They had, the first quarrel that they were bringing a video out, he was speeding. Yes, the language is "Don't kill me, I want to live longer than now. Don't kill me. If you want to die, I won't die. Okay, if you don't listen, I'm going." That was why he called the mother to help him beg Wunmi. The second quarrel, come here, you are becoming a star now, and you are quarreling in the public. What impression are you giving the public? That is Wunmi's fight. The reason for Wunmi's fight. Aries, what are you trying to prove? Sorry, my train is here. I can't. Let me move. I'll talk to you when I get to work. Thank you.
Line 2, 1
Thank you, ma. First lady, you are not there.
I'm here, oh, mommy. Good evening, ma.
You see, where they have issues on and this thing, inheritance in the north is with the wives and the children. You see, because everything will be shared equally amongst them. And that is why you see this in the north, it is common for the women to want to deliver, to have a lot of children because of inheritance. That is where the major problem comes in, yes. Because now let me tell you, if you have five boys and I have girls and I don't have a boy, the boys will take half of whatever the man has. The girls will take a quarter of what the half of what the boys have. Do you get what it means? So what it means is that most of them, there's a competition to have more children so that they get in the case of inheritance, they want to have more things. So their own, where the fight comes is in children. They are fighting. You see, that's why you see women, you'll be wondering why are they delivering and they know that the children are so many. But what they are thinking about is inheritance. That is where the problem for inheritance comes up mostly with the northern Muslims. I'm not with the Christian Muslims because I'm not a Christian northerner. So the point here is usually with the children. And you see when that is, and that is why the women fight against their husbands remarrying, because whatever it is that he has, imagine the number of people that will share them. That is their inheritance problem. Unlike the South, where they want to drive the wife away. No, the North is about the number of kids, the number of wives, and imagine the number of people that will share something. Where some people will be as many as 20 over one small item. Amin alaikum salam. So that's how it is. But there may be some cases where people have issues like that. But I know that inheritance problem comes with the wives. And that's why you see some people will just continue to born like goats because they want to get a lot of inheritance from whatever their husband leaves. So that's the point there. Different cultures, different areas, different things that people look at. Then they have family issues in the sense that maybe some people, maybe they were fronting for their brother and their brother passes on. Some of them don't want to say exactly what is with them. That's where they have another problem. People coming to say, oh, what did he leave behind or something? Some people don't want to be honest about it. Those are the things, kind of things that you can find. It's a very complicated one too. And it can take up to a year before anybody can get anything because they will take their time with the imams to go through the division. So everything is stated on what percentage you get. The wife is maybe a quarter of what he has. Meanwhile, the boys, even if it's just one boy, imagine even if it's just one boy and he has six girls, the boy will take half of everything, which some people find difficult to bear. So those are the points where you start having you see yeah, problems and you start seeing women wanting to give birth anyhow.
Problems.
It's just this inheritance thing. Inheritance is a very strong thing in the north. So, and that's why a lot of them will do anything to stop their husbands from marrying a second wife.
But in
And most of them come from homes where they grew up in homes of four wives, though. But when it comes to their husband, get you see them, they will fight as if they are going to die. It's not because of the love, no. It's usually because of material things. So that there's come in that way. You understand? They don't really maltreat widows there because sometimes these widows don't even stay long before somebody else marries them. It's easy in the north. If Wunmi were a northerner, by now some people would have been showing interest. I'm not joking. Ah, wọ́n ti fẹ́.
They go don't marry her, honestly. They don't waste time with that. They don't waste time with that too when it comes to taking care of. You will see one rich friend of Mohbad will have come out to say he will marry her.
Wow.
They don't waste time. Mm-mm. If nobody will even be talking about who. Nobody will be talking about her by now. Somebody will have married her since. Case dismissed. Joseph Aloba.
They will have delivered another baby now.
Another baby by now, honestly. They don't waste time with that too. Mm-mm. As far as they are concerned, they are protecting their friend's legacy. They are protecting their friend's family. It is not totally about being promiscuous.
Hmm.
No, it is more about, oh, I'm going to protect Mohbad's family. I don't mind taking up his wife as my wife.
Mm.
Yeah, they do that. So you see that kind of thing happening, and it is accepted. Nobody complains about it.
Yeah.
Who will complain? So if Wunmi went, as pretty as she is, wallahi, somebody go don't marry and since waiting and they wait for.
Wow.
So
Even if it's in olden days, or mommy, if it's olden days, Adura can marry her. Olden days, not now.
Yes, yeah, they do that too. They do that too.
Olden days.
Honestly, they do that to protect her, not because of anything.
Mm. Adura can marry her.
They just want to protect her.
Yes. They just want that baby to still be in the house.
In the house, they don't want them.
Yeah.
Good. Another thing, some of them don't want her going to somewhere where they'll be thinking it's an insult. How can that man have Mohbad's child?
I'm telling you. Yeah, yeah,
That is the thing. It's just a protection thing.
yeah.
So all this one that Joseph is backing everywhere, somebody go don't marry and say, go don't forget Joseph. Oh. Waiting there.
It's true.
And they will fight for their property for them. Honestly.
Hmm.
It's just that it's not common in the Southwest. They will read meanings into it. They will say, ah, bóyá ó ti ń ṣèrànù, all these things. No, but it's not, it's accepted in the North.
Mm.
Immediately, somebody will come up, give her time to mourn. And what they usually do is to give you this 40 days thing to be sure that you are not pregnant.
Yes, yeah.
Yes. To be sure that everything is clear. It's not that I'm taking Mohbad's child as my child. They want to know if she's pregnant, if she's not pregnant, okay, she has a baby and it's known. You see a lot of northern kids, they grew up in homes that are not even their father's home.
Yeah, and that is the best way because they still want her to stay in the house. They didn't want her to go far so they can still be seeing the kids instead of begging to go and see their kids.
Yes. Yes. Yeah, that's what honestly it's what they do. Instead of them allowing her to just go to somebody that will maltreat her, or they feel that they just believe that that person may not take care of her the way he should.
Yeah, to somebody's house. It happened then.
So they want to protect her.
Mm, it happened then.
That is if she wants. And you see, most times the women don't argue about it or they stay.
Mm,
I've seen so many cases.
mm-hmm,
Do you know this man that used to be speaker? He's dead now. When his wife died, he married her sister.
mm-hmm.
This guy, oh, what did they call this guy? Speaker that Obasanjo kicked out. I don't know what's his name again. He died recently. I can't remember his name. But that was what he did. And it was no noise, no noise about anything.
If I said it, olden days, there's nothing like noise.
So
Because I have an uncle.
no noise about anything.
Yeah, I have an uncle that they give one of his brother wife, and he's taking good care of the kids.
Àtẹ̀lé èèyàn bíi fools.
There's this man. Okay, this Akeredolu man. Shebi his brother married his wife,
Yeah, yes.
former governor. Yeah.
Mm-hmm, mm-hmm.
So it's something that they accept.
But now they have spoiled it. All these kids nowadays, they spoil everything. Yeah.
Ah,
They know how can I stay with him, brother? This, and that thing keep every family well. Then, not now.
yes, they still do it. If it's
Too much open eye spoiled everything now.
yeah. Yeah, but this one it can't even happen in the family because they already who will be who
Too much open eye. No. I'm not talking. We are not talking of this one. We are just talking generally.
I know about generally how it happens here.
Yes, yes.
But when it comes to inheritance, eh?
And see, Omomi,
For me
Hmm?
in South,
personally, I wouldn't like such arrangements. If husband dies, then you go and marry.
Me too, I can't do it. I'm from the north. I won't do it.
Oh no.
mommy, depend on the person.
Even me, I won't do it.
It's your choice.
Honestly, even me, I won't do it. Even me that I'm talking about it, I won't do it. I always say I can't do it.
Depend. Mommy, depend on that person. It's their choice.
Well, it depends again. Well, you may say it depends, but honestly, I always see myself as no, I won't do this.
Mhm.
No, not all of them will do it.
Yeah, because that is what they are doing.
Mm. Hey, Umar, this Umar Gali Na'Abba, his wife, when she passed
Yes, that is what they are doing.
Oh, okay.
on, he married her sister.
Mm.
Wow.
And not that anything was between them, but he felt that he needed somebody that would take care of those kids.
To look after the children. Yeah.
Yes. Uh-huh.
He married her sister. And look at it now. He too is dead today. Look at it.
Mm.
He too is dead today, but his kids are in safe hands.
Yes.
Yeah.
So this thing,
In the north, they are conservative and they do respect their culture a lot.
yeah, very, very conservative. Yes,
They do respect their, they still carry on the culture.
Yeah.
yes.
Yeah.
But in the south,
We have spoiled it.
no, we travel, we didn't spoil it. We travel wide. If you look at it, I've seen such arrangements.
There's a lot of
Such arrangements, any other child, you are like an intruder to the other wives, the wife of that person who remarried you.
yes, Sheriff, Auntie Titi, you see, look at Akeredolu. He did it now. Are you hearing anything? Wọ́n ṣe lọ́dọ̀ àwọn Akeredolu now.
That Akeredolu family, I happen to know them. I don't know much about how that can happen. And I don't know because the woman is Igbo. She may decide to marry them so that she won't go out of the family and they don't want the wealth to go into other hands.
That's what I'm telling you. The whole point is to keep the family's legacy.
Exactly.
Yeah.
And the thing is, if she goes back to Igbo land, nobody will marry her again. I tell you, nobody. Igbos don't do it. That's their culture.
No, they don't do it. I don't think they do it.
Nobody will marry her again.
It's only Yorubas and Hausa people that do it. But it's very common. People do it. People still
Yeah, they do it in Igbo land too, but in Igbo land it's very rare.
eh.
It depends on the where you come from, the city you come from.
Me do what, ma? Good evening, ma.
In Igbo,
In Igbo land, you said I do what?
But marrying a widow that is a family member, that is like marrying the widow of someone, a family member that passed on. I think they do it in Igbo land.
I don't know. It depends. It depends on the village, not all Igbo.
Okay.
Depends on the village.
Okay. Yeah.
And one thing about Igbo ones,
Like mine, they didn't. Nobody married my mom till she died. They will not. No, they will not.
maybe your mom doesn't.
Maybe what?
Maybe she doesn't like it.
Maybe she didn't want it.
Maybe she doesn't like it.
No, they don't do that. You see, my dad that was the first dead person there.
Okay.
No, we don't do that in my side.
In the olden days, they do it in the East.
Olden days they do it, but my side, I don't know.
In the olden days,
They do it though. They do it.
I don't know.
yeah, in the olden days they do it.
And there's some still family, they are still doing it. Depend on the culture in the family.
Mm.
Yes, they are still doing it. Yes, they are still doing it.
You understand? Depend on the culture they have, foundation they have in the family.
Even in the East, if they don't have a male child in that family, one they will beg one of the daughters to stay there.
Mm-hmm.
She can go out and get pregnant and have children for that father's family.
God bless you. That is what I want to say. Yes.
Yeah, okay.
First lady, repeat that, please. Repeat that, please.
If they have daughters,
But outside the family, okay.
if they don't have a
Mm-hmm.
Oh, you are still at the station, Auntie Titi.
male child, if they don't have a male child in the family, they will beg one of the daughters to stay,
Yeah, she's inside the phone.
Mm-hmm.
get pregnant anyhow, and have children for the family.
Oh, okay.
He doesn't have a male child after getting pregnant anyhow.
So that lineage will not just die like that.
Mm.
Yeah.
Mm, okay.
Ah, in our place, they will not even stress themselves.
That is why they always say they don't have bastard child.
To yes, they, in our place, they will not even stress you.
Yeah, not bastard.
They will not stress themselves for you to get a male child. They will just jump you and focus on. They will take the uncles will take the properties. They don't even have business with females in my side.
No, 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 no. They go out and
They don't have business with females.
bring children to the family.
Just pray for your mom to have a male child. Except that they will just jump every no female, nothing. You don't have any say. You can't even you don't have any choice.
Yeah, it's true.
You can't even stay in the meeting when they are deciding on your head.
Eh?
Ah, and Wunmi ó ń gbádùn, Wunmi is enjoying.
They better stop that nonsense.
This one that she's doing, so if it's Igbo, they will not even help her to.
What would they do? What would they do? What would they do?
They will not discuss anything with her.
She won't talk.
First, they will first scrape her head without she can't see anything.
She can't talk.
It's the
This one that you
Mm.
culture.
people are putting mouth sef, Igbo, they will not even what?
Scraping of hair is the tradition. In our place, we do
Yes,
No, no, how would they get her to scrape her hair if she doesn't go?
scrape hair. No, it's the
they
What would happen?
culture.
will, she will come to village now, except you don't want to be there when they are burying.
It's the culture.
Oh, see, ọmọ mi, the day they buried Mohbad, eh?
When you
Is that day gangan, that place Wunmi is that place that she was staying from there to the house of Mohbad.
As in Daddy Mohbad to his house. They'll just take her there. If Mohbad does not have a house in Ikorodu, they'll just take her there to Daddy Mohbad.
But you know why? In Dawa, you see, the Igbos will not do what Joseph Aloba did.
They'll sit her down and scrape the hair.
They won't do that.
Yes, that's what I'm saying. That's the different. That's different.
Ehen.
Igbo will not go to this.
Yeah.
They will not even do that.
They won't do that.
They will not do that because Wunmi will know this is the culture of the man she's getting married to.
Ndawa is widow's right. It happened.
So she's aware before getting herself into that family. She's aware of the culture because secondly, if Wunmi, like Wunmi is a Yoruba person ahead, they cannot explain to her.
Hmm.
But if she's not Yoruba, she's Igbo. They don't need to discuss anything with her. They'll just take her and sit her down. Then
Barb the hair,
Mohbad's elder sister, Blessing, and some seniors like Ada, yes, Uma Ada, they call them.
shave the hair. No more than the women, the aunties.
They'll sit her down, they'll scrape her hair.
You know, they have a very strong culture.
They'll scrape her.
The Igbos have
We do that in my place too.
Very strong. Nothing you can do.
We do that in my place too.
You don't do it, you are outcast. They will not have business with you.
We do it in my place too. They will tie you
in the north.
They do it. Yes, that's what they did to us.
white cloth.
Yeah.
After 4 months, after 4 months, you remove the cloth, then you can start your normal whatever.
Yes. You stay in the village sef.
Yeah, it's 4 months too. It's 4 months too in the north because they call it a name.
3 to 4 months, yes. Just to know if you are pregnant.
This one I'm talking about now is like 35 years ago they did to my mom.
It's still happening till tomorrow.
It's long.
No, they did it to my friend. Oh, you're saying it. I know.
I don't know what's happening, but they did to my mom, and then
My Igbo friend, they did it to her. They scraped
Tomorrow they
that time
her hair.
are still doing it.
They did everything.
Even the children, normally,
they did it to 35 years ago.
She came all the way from America for all this, honestly.
even the children,
Because I was the last born, I'm the only person that scraped my hair because I was not married then. My senior ones that they were married, they didn't do anything to them because they are married, so they don't have business with them.
even the, is your dad Igbo? Your dad is Igbo.
Sorry?
Is your dad Igbo?
Yes, my dad and my mom are Igbos.
Yeah. Even the children too. But nowadays,
I was born and I grew up in Lagos.
even nowadays, the children are exempted.
Oh, he never married her. Ola Fudge. Why? I thought they said they married.
Who?
Who?
They said Akeredolu never married his wife, his brother's wife.
Akorede. I don't know anything about Akorede. I don't know.
I know it was all over the papers.
I don't know them.
That's why I said it.
Married the brother, the wife's sister.
So the brother's wife.
That was the brother's wife.
I saw it in the news. I don't know how true it is.
I don't know. I don't know. I don't know anything about this.
I saw it in the news that he married her.
I saw it in the news too.
So what we are saying,
Okay, he did not. Okay, that's okay.
like the children too, they will still barb their hair. But nowadays, the children can be exempted. But for the wife, they will barb your hair, sit you on the floor, the bare floor.
No, in my place till now, the children are not, except you are married.
They'll barb your hair.
In my place, the ones that are not married, they will scrape their head. They will not scrape it. Your mom can just do it herself. Like me, my mom did it before she took me and my brothers to the village.
Cut a little.
She did it before taking us there so that they will not touch our hair because she doesn't know any, she doesn't know them, she doesn't know, she knows the family, but she doesn't know the people that are going to be in charge on your children's hair, barbing the hair.
Yeah. Mhm. Yoruba, Yoruba, we don't know what we have until we lose it.
She doesn't know them. So might just take Umada people, this first daughters of the village.
No, the Yoruba thing is about awareness. You see, people are very enlightened in the Yoruba. You know, you can't, a lot of things, but it's different.
Yes.
The way the Yorubas take things is completely different.
But people with culture, it's not about awareness.
Yes.
It's people with different culture.
It's not awareness, oh, it's culture.
It's culture, though.
If like awareness
You know, Yoruba, we are
Yes, people with different culture.
or they don't care.
many.
Yeah.
Omo mi, we are so many with different culture.
They must do. Yes,
We are
Yeah,
People with different
many.
right.
they don't care.
You're right.
Except
Okay.
Like me now, in Ogun State, we don't do all those things.
Okay.
Only what we did is we always do.
especially if you are poor, ah, they will face you.
Yeah.
No, no, no.
It's not what we always do.
This poverty thing is a crazy thing, honestly.
It's a crazy thing, so thank God I didn't come from
It's crazy, oh. No, if you are poor,
See,
family
like,
you can never say how people will react when they're in poverty.
home. Oh.
Just forget about that one.
and if
I'm telling
Anyway,
you are rich, I had one auntie then.
you.
The husband was rich, as in the husband is from our place. The wife came like the same local government, but not the same, like the same town, not the same local government. So my uncle married her. My uncle was very rich. So when the man died, luckily for the wife, the man will everything he owns to the wife.
Hmm. Hmm.
So make let them come now. They can't come close to us. They army everywhere. So you will watch what you tell her. You watch what you say to her.
They can't do anything to her.
I think that is the best.
They didn't do shishi. She did rites, the burial rite and everything, and she left with the children. Nothing happened to her. Nothing. They didn't do anything. They will just talk. But the thing there is what she did. The thing there is if any of her daughters want to get married, that's where they will catch her. You can't come to the village; they will not answer you. That's the only thing. You except you go to the like abroad and marry and forget anything village. Your family, your husband place, except you take them to your own place.
Our Yoruba one.
But your husband people, they will not answer you because all the thing you did that time, they will remind you.
Yeah.
They will remind you. So that's the problem there. You might say, okay, I'm rich. I don't want anybody close to my family. I don't want them to do this. You don't want to give them anything that belongs to your husband. But when they will catch you is when any of your child want to get married and you go to the village and you take the daughter to get lists like marriage wedding list, like the list of marriage. So you go there, you need to sit with the elders.
Engagement.
Yes, list, yes. You need to sit with the elders. They will not answer you. You pay. They will ask you any amount. You will pay before they even attend to you. So it's better for you to do that time than doing it now, because most of them, these young men, if they see that you are not okay with the wife's family, they will think, these people now, maybe the wife, the mother have done something bad, so they'll start ah, níbo ló ti lọ mú ìyàwó wá, kíní kan. So no need. So it's better for you to just obey their rules and regulations, their law.
Law.
So you obey their rules. You come there, you do what they want.
No. Eh, God will help all of us.
And most of them, they take your property.
Mm. No, for that property.
God will help the women in Nigeria. God will help the women.
It's only God.
And it's not only the women, the men too. They need to step up and put their wives,
Yeah. Apart from that, depend on the family you're coming from.
or children.
Depend on the family. Like me, they didn't collect anything.
Ah,
They just leave us. I'm telling you.
no, yes, my mom too. No, they didn't collect anything because one, it's only my mom, no wives.
They didn't collect anything. They just leave us. And we start suffering ourselves. So like now,
Yeah, no, it's only my mom. So no children here, children, no.
we are two.
It's only my mom.
We have
But that baby, the baba here, they didn't take anything, any of my father's property.
Mm.
It's just my dad built it the way his sons.
I didn't even take.
Shey you understand? They don't, they know you don't have any business with your father's property as a female. So you don't see the house my dad built, he built it for the four boys, that's all.
Me, I have property.
And you be go and you know you don't have business with it.
Hey, God.
You don't. So you too, you know, no need to be fighting your brothers. You want to this, you will not even go there again after you marry. So you don't have business with them except you go to the village. Oh. Assuming my mom is alive, you go to that house, you see. But mom, dad, everybody don't go. So you don't have business with the people in the village. So it's better for you to do what they want.
We are just learning. We are learning now, you know.
We are learning, no, and for women too, they should just do your own and the man do the, yes, do your own and the man does his own.
We are learning. Open your eyes before you enter family. Open your eyes well before you enter family.
So no cheating.
Mm.
You build house, build your name, your name, not they want to write name, they will not put sorry ma.
Apart from shit yourself, no, no, no. Let me tell you something. Let me tell you something. When you want to marry, when you want to marry, open your eyes very well. We know it's God that do everything, not you. But at the same
It's not open eyes o.
open your eyes.
Ah, it's not only by opening eyes. So you might be opening your eyes and you are not seeing anything.
Because all these mother-in-law, father-in-law problems, when you are visiting your boyfriend or girlfriend, you could have seen their yeah, you could have seen their attitude, or so you will know.
No. Yes. There are red flags and some ladies don't see it. There are red flags.
So don't go there by force.
There are red flags.
And you know, my sister, this thing that is happening to our baby now is not only her.
Yes.
People are many. And what make all of us suffer, what make women suffer a lot is, I have some, when they will say, you don't supposed to marry this person because of this also things.
They are too much.
But because of love that enter you, you say, no, I don't have anybody. That is the person I will marry. After 20 years, you start facing the nonsense things. So this thing happens.
Some people are still there, don't want to come out and talk.
But ma, you might open your eyes, eh?
I'm telling you.
And your husband's family are nice to you.
Mm-hmm.
Immediately the man dies, you will see Dracula. You will be shocked the way they will act.
Mm. No, let me tell you something.
They will turn 360 degree because of property.
Let me tell you something. If the family is not good, you will know it's not the family thinks that ah, no, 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 no.
So, it's not all of them you will see. Oh.
You will see it. I'm telling you, unless if you are not vigilant.
Okay.
I'm telling you, you will see it. Believe me. I've been married over to something. You will know. Let me tell you something. Something happened to me about 30 years ago. My great mother-in-law wanted to dash me something. And I now see one of his daughter. I know the attitude. We bear the same name. Jumoke, Jumoke. I've seen an attitude already. This thing I'm telling you now came out this year and last year, November. Anything you are doing, open your eyes. When the woman gave me the something, he still want to back with money. And I said, no, I don't. Okay, I said, okay, let me go and ask your son. I went in. He told me, I collect it. I said, ah, no, this also person. Ah, he said, okay, if it's that, that is what my husband said. I said, okay. And I went back to this mama that, should not bother. My husband have gave me this. My sister, last year, one of the great grandson came to me and asked me the same thing. So when you go inside the marriage, no way you will, if you got your brain, you will sort things out by yourself. Not until they train you. You will see all their attitude. No, even the one that just want to do pepere pepere, ah, báwo ni pẹ̀lẹ́, you will see the action. We are Yorubas. You will see it that this one is just love for face. It's not really love from heart. So let us open our eyes. Let's train our kids. Let's train all of them. If I didn't have that courage and have that knowledge or have that sense, then I'll face mess now. And how much they want to give me, then maybe it's not even up to 300,000. Then no. And I'll be crying for 300,000 that I can even sit there and say, yes, ma'am.
You know what? You know what I will say?
Yes, ma'am.
Marriage is not a do or die affair. One thing we should let our children know, they should treasure themselves, see themselves as human, and have confidence in themselves.
Yeah.
Why is it echoing? You see, know who you are. Recognize yourself as a human being. Have self-confidence that when they come in any situation, you can defend yourself. Look at Wunmi now. We thought she cannot talk, but when she came out, she talked confidently.
Thank you.
She didn't listen to all other rubbish they are doing on the social network. And if she wants to talk, even talk about them, the way she talks about them, if you can recognize words very well, she gives them deep words. Yomi is aládánwò. Some of them are social media, what do they call activists. And some of them don't even know her. She doesn't know them. How would they want to talk about her? Those are words. You understand? But another thing that I said, you should have self-confidence. All this go and beg this, go and beg that. Whether you beg till tomorrow, a wicked person will always be a wicked person.
For what?
Thank you, ma. Mm-hmm.
So the begging is wasteful. For me, I will feel embarrassed that I even went to beg her. I even went to kneel down. Yes, she's still cursing me. And immediately I hear that voice message, my mind has changed to her. I may not talk to her. I may not exchange words with her, but she will know that there will be strong boundary between us. This is me, wọ́n ní ẹni ìjẹ ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin, but this is what I can do. I tell you, when I want to make decision, my decisions are always rash. But you can see me, you will say this one is a fool. You say this one, she can't even fight. She can't even, I won't fight you. I won't fight you. But that boundary will be there. My body language will show you that don't touch me or you may get yourself in Waterloo.
That is it.
That's my own body language. Ah, In spite of all the begging, what is no ridiculous complaints? And she didn't give me meat. She didn't give me. It may be the meat that remained in the pot when she came in.
God bless you.
The water something. I don't drink pure water. I don't drink tap water even in Canada here. I must buy my bottled. The day I want to buy bottled water, I wheel my cart out because I buy the big ones and I buy like the one that will be enough for me at least for a week or something like that. So when you come to my house now, probably I give you out of that bottled water. You will say you want another distilled water, isn't it? You will say you want another brand. You need see some people are so petty. I lived with a landlady in England. I don't know how she buys toilet paper, but some of them will tell you we have to share toilet paper. That is when you are sharing house with them. Then she was saying, I bought from Tesco. I didn't buy from. I should go to what do you call it? The best store in this thing to buy. You want to live luxury out of my meager salary? I was just watching her. The day I will deal with her, you need to see her because I didn't have paper. The immigration wrote, and I got the mail in the house that I should come and see them. But already I packed my things. I know this woman can do. She's a pastor. And you know what she did to me? In the market at Dustin. Better go and show your face, so because they may come to my door and break it. You know what I did to her? I did as if I was hugging her. I faced that squad and I said, I came to England like a princess and I'm living like a princess. Understand? Nobody will handcuff me. Madam, the day I was to get my ticket again to travel back to Nigeria, I went, I saw her again. I said, Pastor, I'm leaving. I just went to get my ticket. It's not that I should give her updates, just to show her that God is more than her. She's a fake pastor, a heartless woman. You see, people are just, I should say, our people generally, when you smile with them, when you talk to them, they believe they are more important than you. And that's why you are, they put themselves in a superior position.
That's why you want to beg them.
Do you understand what I mean? No, no respect, no mutual respect between you and them. These are their attitudes. So that attitude should be cut. Should be cut by you knowing who you are. All this begging them, if she begs them till tomorrow, who is telling her to go and beg Josie? Josie of all people, that means miscreants. Beggar for what?
It's kid that should be the person telling her to do that nonsense.
Is that going to wake Mohbad? No, is that going to wake Mohbad?
I'm telling you.
Is that going to make her remarry Mohbad again? Even if Mohbad is living, I tell you, within 5 years to this time, Wunmi won't have comfort in that house with that sort of family.
Yeah.
So why don't her at kó sójú sókè, sójú sókè for everybody, man?
Yeah, kó ju ẹ sí kó gbé sísàlẹ̀ ìsàlẹ̀ tẹ̀ ní kókó sísàlẹ̀ kó máa wò wọ́n láti ìsàlẹ̀. Look them from down. Because they don't know what is inside you.
Ah, and that child, okay, she has to determine what she wants for her child.
That is the best. Look them from down.
That her child should not grow in that environment, or else they will influence that child to be like them.
No.
And you don't want to create such human being again.
Thank God she's not my daughter herself.
You don't want to bring such character up again.
Thank God.
Ah, take your child far away from them once this case is finished.
Telling you.
This one is good, this one is good. No in-law will love you dearly like your parents or your children.
Good, ma. Thank you, ma. Thank you, ma.
They treat you like outsider. So why are you treating them like an insider? You want to Wunmi has done one thing.
Like a king.
She exposed herself to all these things. Once they are married, the privacy should be there. But there was no privacy, maybe due to the nature of her husband's job. But you can see Naira Marley saying that his own workers, they live in the other building, not with him.
And he doesn't stay with the wife. Oh. He stay alone.
Because of the sort of business now, you think that music they do, not only music they do, no be him bring colos for Nigeria. Where you want sell am if no be Nigeria?
Then I should go and sit down. This family should, if they call me to talk to them, they will cry.
Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. These people think everybody
If they call me to talk to them alone, they will cry. Wọ́n á wá omi ojú wọn ní rí. No, are you the only first person that the child die?
Exactly.
It's Wunmi that is making them feel important.
Yeah, I'm telling you.
Ó tiẹ̀ ń ṣe criminal tó ti o circumvent Scotland Yard mú ẹ, gbogbo wọn mú ẹ.
How will bọ́sẹ̀ ńlẹ̀ ńlẹ̀ yẹn bọ́sẹ̀ onídọ̀tí yẹn.
Ká níbi tí Nàìjíríà wà well developed débi wípé kí communication lọ between where he's been living before and here and in Nigeria, kò lè sọ pẹ̀lú irọ́ burúkú tó ń pa yẹn, kò lè pa nǹkan tó ń irritate mi nìyẹn.
What is nonsense?
Wọ́n wá ló ń sọ fònẹ́, ó ń sọ street language ẹni ṣé yẹn ni ìyẹn wá jẹ́ fònẹ́.
Whatever he speak, that is his own cup of If we are after our baby, they should leave our baby alone. They should stop sending money to people that are talking jargons. They should leave the girl alone. Let the girl live. That is my own. Whatever he's speaking is his own cup of tea.
It's a good thing the girl didn't receive any money from anybody. You remember she said they offered him money, her money.
Money for
They offered her money. She refused it.
Nonsense.
Next stop, Lower Jarvis Street.
No, I don't.
She refused the money. That girl has dignity, but they want to lower her personality because they are of low personality totally. Ṣẹ́rù alọ́ irú jòsí yẹn ló yẹ kó máa sọ̀rọ̀ sí Wùnmí tí ó bá jẹ́ pé ọlá bàbá ọkọ bàbá ọkọ.
Ẹ̀rí ọkọ náà kan sọ̀rọ̀ lọ́dọ̀ ni. May God help everybody. But we should very vigilant at our feet now. No matter outside the country, inside the country, we should just open our eyes now. We are tired. We are tired of talking, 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 talking on one topic for over.
Ẹ mọ̀ pé family kan ṣá, lady yẹn ṣóye yín, lady yẹn mi lè disclose idea pẹ̀lú ó tọmọ́ wọn, even ọ̀rẹ́ ẹ̀ tó wá bá nílé ìyẹn tọmọ́ wọn Davido. Tẹ bá rí lady bó ṣe rí i pé wọ́n treat ẹ bẹ́ẹ̀ yẹn kò míì pé ò da, that you are not good looking. No, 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 forget. They only want to uglify Wunmi. Ṣé ẹ mọ̀ pé ọkọ ẹ̀, ọkọ lady yìí wá sí Nàìjíríà to spend holiday with the parents. At the airport ní inú ti bẹ̀rẹ̀ sí í rún. Mi wá mọ̀ bóyá Nigeria airport or bóyá Heathrow.
Heat. Heat.
Ṣé ẹ mọ̀ pé máa yìí kú, máa yìí kú, ẹ̀dẹ̀ ẹ̀yin pé both parents dẹ̀ wá sí England, wọ́n wá bá lady yìí that she should release the key of the house they built in Nigeria.
Which
Wọ́n gba key lọ́wọ́ ẹ̀, wọ́n náà wọ́n wá mọ́ọ̀nù pẹ̀lú ẹ̀, àwọn kọ̀ wá gba property ọmọ wọn ni.
Imagine.
Wọ́n ní because àwọn ló kọ́lé fún. Mo tún ní classmate Amẹ́ríkà ló ti kàwé, ó dẹ̀ ṣe ó ṣiṣẹ́ ní Ministry of Agriculture ní Nàìjíríà. Òun ni mo fi ní mo fẹ́ bi léèrè pé there is a society for widows in Nigeria, ṣóyé, but kò sí lórí platform mọ́, so mi ò rí béèrè directly lọ́wọ́ ẹ̀. But Ìbàdàn ní society yẹn wà. Àwọn big big people ló wà nù kinní yẹn, learned women. Àwọn náà help lady yìí, wọ́n empty lady yìí pa àná, tún kó passport ẹ̀, wọ́n kó títí wọ́n kẹ́rù ọmọ wọn, wọ́n kó passport.
Society ẹbí wọn ti
Kí ló pa máa yìí? Diabetes, complication diabetes ló pa. Ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀ kó gbogbo property lọ́wọ́ ẹ̀. No, ẹ sọ sí, these are modern age, modern age ni mò ń wí yìí o.
Ìgbà tí mo fẹ́ lọ sí England, àwọn agency tó wá recruit nurses ní Nàìjíríà, mo lọ síbẹ̀ ní lady yìí rí mi ní Kakanfò Hall. Ó dẹ̀ wá bá mi, "Ah, lágbájá, báwo ni kinní kan kinní kan?" Akíra wa bá ṣe bí mo ṣe tẹ̀lé délé ẹ̀ nìyẹn. Ẹ wò ó, mo sunkún nígbà tí mo rí situation tí mo bá. Mo ń láti mú pound sterling tí mo ti ṣẹ́ sọ́wọ́ tí mo fẹ́ fi san owó fáwọn agent yẹn kí n fún nínú ẹ̀.
It happened. We know it happened. What happened that
Ah, ọpẹ́lọpẹ́ widows kìíní yẹn ló help ẹ̀. Ọpẹ́lọpẹ́ wípé wọ́n wá ní kó lọ ṣe another higher course sí midwifery and general nursing, so wọ́n wá employ ẹ̀ ní UCH. Ọpẹ́lọpẹ́ chief matron UCH nígbà yẹn, chief nursing officer, ìyẹn ló employ ẹ̀.
not help you.
If not, ó ti kọjá employment age.
Imagine. Age, I reduce it.
Ah.
Ìyá ń jẹ̀yàn gan-an for what?
Kíní yẹn ń lọ lábẹ́lẹ̀, ó sì ń lọ.
Ó lọ ẹ̀gbọ́n mo ti sọ mo ní a lot of people talking.
Àwọn eléyìí gbé tiwọn sí social media tó rọ́ jẹ́ idiots ni.
Yes, a lot of people are talking. A lot. A lot.
Idiot ni màá kà wọ́n kún, ṣóye yín.
Very idiot. You know, say what happened.
Then ọmọ ọ̀tá ni, ọmọ ọ̀tá street kínní ni. Ó kàn yẹ pé by virtue of let's say providence, Ìkòròdú cheap, ó ilẹ̀ orílẹ̀ ẹ̀gbà, ọmọ ẹ̀ renovate ilé fún. Ṣé bí ẹ̀ ń gbọ́ tí ìyá ń sọ pé ọmọ ló ṣe borehole fún? Ṣé ẹ rí ìyá yẹn? Psychiatric patient nìyẹn, ìyẹn náà rẹ nìkan.
Lórí burúkú làwọn méjèèjì darí ní wọ́n ṣe máa sọ̀rọ̀ àwọn èèyàn ọmọ wa làwa wà á fún. Lórí burúkú làwọn méjèèjì.
Ah, ó ń sọ̀rọ̀ síwájú, sọ̀rọ̀ sẹ́yìn.
Ẹ kò mọ nǹkan tó fẹ́ olè amúrọ̀bà.
Ẹ tó bá ti fún ní kọ́bọ̀, wọ́n bá ti fún kí ṣe rí pé ìyá alátẹnujẹ nìyẹn. Òwọ́n ṣe rí tí tọ́mọ yẹn ò bá kú sẹ́, tọ́mọ yẹn ò bá, tó bá jẹ́ pé kì í ṣe pé ikú gba ọmọ yẹn ní, wọ́n sì máa divert ẹ̀.
Tó bá ti fún lówó àbẹ̀. Àwọn náà làwọn afọmọ ẹ̀.
Èmi náà family tó máa ń ṣe, wọ́n á ṣe diabolically, tó bá rí ṣe physically, màmá yẹn máa gba Bournvita lọ́wọ́ gbogbo àwọn obìnrin ni.
Bẹ́ẹ̀ ni jẹ́ fọgbọ́n mi kan.
Àwọn alákọ̀ọ́rí family.
Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ fẹ́ ọmọ yín dáràn. Wọn ò fẹ́ yọ̀nà fẹ́ yín lé yín tó dẹ̀ di wàhálà tó ń lè.
Ah, Ọlọ́run gbọ́. Bí Yorùbá ṣe rí kinní yẹn ti mọ́ àwọn èèyàn wa lára o. Bí ìyá ọkọ ò bá sílé ẹ, àbúrò ọkọ á sílé ẹ.
Bẹ́ẹ̀ gbọ́ àbúrò ọkọ.
Báàbúrò ọkọ ò bá sílé ẹ, ẹ̀gbọ́n ọkọ á sílé ẹ. Ikán máa wà tó máa jésù nù wọn.
Nígbà tí dáwà ń sọ nísìnyí pé on night wàá ti rí èyí tó dá ọkọ̀ nice ni wàá ti rí ní kìnìún.
Ẹ but ẹ wọ́n ní wọ́n máa gbèjẹ ẹ̀ náà. Wọ́n máa gbèjẹ ẹ̀, wọ́n ní single ẹ̀ out fún yín. Wọ́n nígbà ọmọ wọn náà máa support. Wọ́n ní níwẹ̀ ò dáa. Good evening.
You started at 9 today?
Yeah. We do three nights at the weekend.
What?
We do three nights at weekend.
Oh, really?
Yeah.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ àní kó sọ́wọ́ kà.
Àmì olórí ẹ̀ ní kọ́ ọmọ wa ní confidence nínú ara wọn. Ṣóye yín, kán dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́.
Mo rí confidence yẹn.
Wípé come what may.
Ẹnì kan ní confidence. Ó yàtọ̀ sí kán stand. Kán dẹ̀ tètè get nǹkan tó ń lọ.
Constant, yes, ẹ gbà á. Ẹ gbà á.
Kán dẹ̀ tètè get nǹkan tó ń lọ láàrin. Ṣẹ́rí tí ṣe wáyé. Wọn ò lè ná ṣe kankan nínú ilé ọkọ bíi kíní mo dúró má ti débẹ̀ máa bọ̀
Ṣe rí ọmọ tó bá kàwé dáadáa, ọmọ tó bá wẹ̀ enlightened, á mọ nǹkan tó fẹ́.
Gẹ́gẹ́ tí constant kán níṣẹ́ lọ́wọ́, kán lówó lọ́wọ́, kán ní change lọ́wọ́, kọ́kàn wọn balẹ̀. Gẹ́gẹ́ tí ní sìn kán mọ ṣẹ́ṣe ìyẹn gangan, that have killed everything. That is only what I can say. But stand. Your mother-in-law love you doesn't mean you cannot do anything against.
Then gbogbo nǹkan tẹ́ bá ṣe, gbogbo nǹkan tẹ́ bá ṣe, kó máa kó mọ̀, put it in your mind wípé kì í ṣe gbogbo nǹkan ló máa dàpọ̀ pẹ̀lú ọkùnrin.
Mother-in-law love you doesn't mean you cannot do anything. Just be checking. As the body sensors a check up. Yeah, as the body sensor check up. Bẹ́ẹ̀ni, you have to get yourself, stand yourself, be yourself.
Tó bá ní kọkùnrin, you know what they do?
Be yourself.
Ẹ mọ bí tó ti máa ń kọ́ àwọn ọmọ. Wọn á sọ fún àwọn ọmọ wọn pé wọn ò gbọdọ̀ finú han obìnrin.
Bẹ́ẹ̀ni.
Obìnrin náà míì ní kó má finú han ọkọ ẹ. Ṣó ti yé? Because love, love, love ló gbé yín pọ̀.
But má jẹ́ kí love yẹn ṣe rí three layers ní heart ní.
Then
Three layers tí heart nìyẹn. The middle layer, má jẹ́ kí love yẹn débẹ̀. Humanity ló máa jẹ́ kó fi nífẹ̀ẹ́, torí èmi náà gbọ́ ọmọkùnrin, but humanity ló máa jẹ́ kẹ́ fi bẹ́ẹ̀.
me, I can show you everything, no.
Ah.
But I will not give you my money. Ma, I can show you everything, but it doesn't mean I should give you. Luckily, I even get paid. Mo tẹ̀ níyàn tó dáa kó tẹ̀ rí tèmi rò. Èmi tí mo ti náwó mi tán kó tó bá mi bèrè. Even in Nigeria, I've spent all my money. So we just have to train our kids.
What is it? Why are you?
Let them the book they are reading.
What's the noise about?
They should not use all the brain to read all the.
What's the noise about, lady?
They should not use all the brain to just finishing them. Let them get sense. Let them get sense. Stand. If you are making friend, make a good friend. If the friend is not okay for you, leave him and look for another person. That is me. I don't care. Because some things will happen. Your friend will say, I don't mind, never mind, never mind. It's okay, it's okay. It's okay, it's okay, it's okay. You are losing. It's okay, it's okay, it's okay. You are in mess. So let us just open our eyes and train yourself.
Kí ló dé tí kinní yẹn kò ẹ jọ̀ọ́?
Train yourself.
Is somebody near the TV? Ó máa ń ṣe bẹ́ẹ̀ gbà mí.
No, mi ò tẹ tábà fi dé dá mi wọ̀n nílẹ̀ ní TV lágbàáyé. She is not my friend. If I on the TV now, I want to sleep. No, God should help us and help us to sort out this problem from our baby. That is mine. It just help us to sort this problem. No, it's not an easy thing she's facing. She's facing a lot. She's just We just have good person by the side. That's God has strengthened her. No, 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 Shani. Dawa, where you? Dawa, Dawa.
I'm here.
Because we are learning. All this we are talking, talking, we are learning.
I just, yes,
We are learning from each other.
I don't want to interject. Is Yemi Shitu on?
No, it's appropriate, my sister.
Yemi Shitu noise?
We are just learning.
Maybe she's not there.
Because sometimes I don't even know what to say. I just keep quiet. So
Maybe Yemi, First Lady. Maybe Yemi Shitu is not there. Maybe
she's there.
she's there.
Well, maybe she's inside.
She's not speaking. So
Maybe she's inside. Maybe sometimes we just leave you to talk. Ah, my sister, this thing, eléyìí tí Yorùbá ṣe ó kọjá agbára wa, this one kọjá agbára everybody. Àbírọ̀ ni mo pa ni dáwà, eléyìí kọjá agbára wa.
eh? Kí lẹ rò?
Mo ní ó kọjá agbára wa, all this thing mess.
Ṣé nǹkan tí ó ṣẹlẹ̀?
Mo ní all this mess ó kọjá agbára èèyàn.
Ó kọjá, ó tiẹ̀ ní nǹkan tí mo rí.
Eh,
I saw one record. I was just walking around TikTok this thing. I saw Aries playing a voice record. All of them were just crying there. Mi ò mọ nǹkan tó ń pa wọ́n lẹ́kún bẹ́ẹ̀. They were just crying, saying, see the video that Mohbad died. Let them hear. They should listen to it. All of the noise was like somebody beating Mohbad with this thing.
Okay.
A lady was shouting, "Mohbad, Mohbad." The noise was too much. But they are not showing anything. That's what the Aries was.
No, that one is, I think that one is when they are beating him. Or I can remember that video.
And now, but what Aries is telling them there, why showing, why playing the video that's the day Mohbad died.
Can I remember that video? It's different.
That's what she was telling them, and all of them believed, and they are not asking questions.
Eh, àwọn oníjọ́ yẹn gangan ló kù. My sister, ọmọ yẹn ti ya wèrè jàre.
Wèrè wèrè ní lady yẹn o,
Ó kú wà nísàlẹ̀ wọn. Yẹn ti ya wèrè náà.
and they are not asking questions.
Aries ti ya wèrè
Àní mo
They are not even asking her anything.
fílẹ̀. Aries ti ya wèrè.
Àníyàn tìyàwó ìyá mi má tiẹ̀
And there's something ẹ mọ̀.
Bí tíyàn bá léyàn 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 tí ò bá bá ṣe bí wàá dẹ̀ padà lẹ́yìn ẹ̀.
Do you know what?
Á dẹ̀ padà.
Aries is doing it to pepper you people.
Ṣó fẹ́ para ẹ̀ ni?
God bless you. Ó máa kú ni àjẹngbẹ̀yìn tó bá lé ní tó bàbá ló máa para ẹ̀ ní.
Ah,
Ẹ̀yin ni Bọ́lá ẹni sọ̀rọ̀
I don't
2 hours.
báyìí. Ìwé dá ìgbẹ̀ngbẹ̀yìn ni nà.
get the obsession.
I
Ṣẹ́rí, ó fẹ́ wà
Eh?
go and sleep in my room.
sensational.
Lọ́mọlọ́mọ.
Cover. Don't use the place cover yourself.
Ìwé dá ìgbẹ̀ngbẹ̀yìn. That me. Ọmọ jẹ́ mọ̀ pé ó fẹ́ lo
It's terrible.
Aries kò fẹ́ wà sensational.
African television, ìyẹn sá fún.
Ṣóye yín?
Ẹ ìyẹn ò gbà ní ẹ, ìyẹn ò gbà fún.
Ẹ gbọ́ bí ẹ gbọ́ bí tí yẹn ti ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìgbà téèyàn bá fẹ́ lòyàn kinní kan kinní kan ló máa ń lòyàn, ìyẹn sọ, ìyẹn ti sọ. Wọ́n ti sọ tó mọ sísè mi.
Ó ti lò ó tán, ó ti drop ẹ̀. Yomi ló ń lò lọ́wọ́ ń sìn. Yomi dẹ̀ máa farabalẹ̀ gba owó ọwọ́ ẹ̀.
Ẹ àwọn ti jọ lora, wọ́n jọ lora wọn ní wèrè làwọn méjèèjì náà. Ẹ wèrè làwọn méjèèjì yẹn ti lò ó tọ́ ti gbélé lọ ṣe tẹlifíṣàn.
Ẹ̀ sọ pé boy tó wà ní ọ̀rẹ́ Mohbad tó travel out yẹn, lifestyle.
Ẹ wo Ọlọ́run ó ṣàjẹ́ ká lajúlẹ̀ tó máa bá fẹ́ fọkọ.
Òun ló send everything sí wọn. Wọ́n kàn ń wá bó ṣe máa nail ọmọ yẹn, wọ́n náà wá justice.
Ẹ nǹkan tó wá ń sẹ́ẹ̀dì sọ́ọ̀rì jìnnà ni ó wà bẹ́ẹ̀ ńgbà tó kú ni
It's not now. It's not.
tó wà bẹ́ẹ̀ ńgbà tó.
Immediately tẹni tó ń sọ fún mi, tó tún sọ fún mi, tó tún wá bá mi, mo ti rí o, mo ṣe bí pé mi rí torí kò make
Ẹ gbogbo èyí tó ń sẹ́ẹ̀dì yẹn kàn ń sẹ́ẹ̀dì ẹ̀
Ó dàbẹ́ ní pé wọ́n ní ó mu lórí Netflix àbí nǹkan kan ni.
sense. Ó mu níbẹ̀ ni, ṣebí àwọn náà ló ń jára wọn náà.
Wọ́n ló mu lórí YouTube àbí Netflix.
Yọ Comfort àbí kí ló ń porúkọ ẹ̀? Ìyẹn ti na analyse ẹ̀, ó ti já irọ́ wọn.
ẹ jẹ́ kán lọ para wọn màmí.
Ọ ara wọn ló máa jára wọn náà. Ara wọn ló máa jára wọn. So ó ti sọ, Comfort sọ pé irọ́ ni, pé ó lọ screenshot 3 8 seconds video, ó gbélé wọn lọ́wọ́, ó níbi ìjọ tí Mohbad kú nìyẹn.
Àwọn wèrè ẹ bá ń gbọ́ wèrè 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 ní gbogbo wọn.
Èmi ò mọ nǹkan tó ń wò Nàìjíríà tó ń lè pick Yomi.
Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ títì ló dàgbà tẹ̀ rí yẹn. Aries náà ti kúrò nínú era ọmọ ẹgbẹ́ títì.
Tó ṣe bó ṣe lọ bó ṣe ń bọ̀ nípa lè
So èèyàn ní láti máa bá sọ̀rọ̀, ọmọ ẹgbẹ́ títì ni.
ìlọba tó mú tó ń dá wálé nísìnyí Ọlọ́run agbára
Aries wá jẹ́ èèyàn gidi. Ṣebí Amẹ́ríkà ló sọ dòge.
Bẹ́ẹ̀ni
òun jẹ́ kó dájú lórí rẹ̀ o. Lẹ́yìn kó pàdé ilé nìyí, lẹ́yìn kó pàdé
lẹ́gbàá bẹ́ẹ̀ kó máa mú eléyìí má bẹ́ tó bá tiẹ̀ wá tí lọ sórí eléyìí wá lọ mo má bẹ́ àti kúrò lórí eléyìí wá tó mo má bẹ́.
Voice bí hyena.
Ṣépè fún yín ni
Gbogbo yín nìsín bẹ́ẹ̀ lọ bí iṣẹ́ nìsín.
User ni
Ẹ ti lọ bí iṣẹ́
wọ́n ní ẹ má ní
bó ṣe wà yẹn, she's a
lẹ́nu.
lórí ojú omi ẹ̀yìn ìsìn wọ́n ní ẹ
user.
Bẹ́ẹ̀ lọ bí iṣẹ́ lẹ́nu, ẹ ti lọ bí iṣẹ́ during the week.
má ní ìpè.
Ibo lé nìsín lọ?
Bẹ́ẹ̀ni, èmi ni mo ti wọlé tí mo ti fi sí Monday.
Iṣẹ́ ẹ rí bó ṣe máa ń snore bí elephant tó ń sùn.
Ọmọ ẹgbẹ́ títì ni.
Ó ṣe àná àbíjẹta ló sọ má jẹ́ kó oògùn lámì lẹ́mí o kíní kan.
Torí ọmọ ẹgbẹ́ títì ló máa ń wá sábroad tó máa ní òun wá, tó máa wá sábroad tó máa lóun wá ń claim benefit ni. When I retire, let them give me my pension.
Èmi benefit kan claim náà fẹ́ tán.
That's all. That's what I deserve.
Ṣe benefit fẹ́ tán sùn.
But ní ìsìn kémi máa wá claim, kí n máa claim owó àwọn kí n máa wá claim owó àwọn ẹni ẹlẹ́ni tó ti wà hard working nígbèésí ayé wọn.
Owó tẹ̀ mọ́ bí wọ́n ti ń kó bọ̀.
Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé òun wà, òun deserve benefit inú àwọn àgbàlagbà yẹn. Màá wá máa claim owó ẹni ẹlẹ́ni in the wrong way. Mo wá expect kílẹ̀ ayé mi dà. Eh? Màmá 70 over ló kọ́kọ́ rí mi ní Canada yìí nínú church. Right ọ̀wọ́n náà wọ́n claim. Mo wo màmá yẹn báyìí, mi ò ń bá a sọ̀rọ̀ nínú church látìgbà náà.
Ẹ̀jọ̀ wá claim táyà
Right ẹ ló ń claim, ó dẹ̀ wá sábroad, ọmọ ms wá sábroad, ó wá ń claim benefit.
ẹ̀ nílùú onílùú.
Aren't you a nuisance?
Ara àwọn tó ń bàlù jẹ́ náà nìyẹn nílùú onílùú wá claim right ẹ̀.
Ti ṣe tó fi ń claim right ẹ̀? Kí ló ti ṣe? Ṣó ti ṣiṣẹ́ fún ìlú
Ò dúró
Èmi ò mọ̀.
tó wà ní tó fẹ́ fi claim right ẹ̀?
sílùú ẹ̀ claim right ẹ̀ ìlú onílùú.
Òun èmi ò mọ̀.
Àwọn tó ń bàlù jẹ́ náà nìyẹn.
Àwọn Nigerians ṣe.
Ẹ̀gbọ́n àwọn tó túbọ̀ ń bojú wa jẹ́ níta àwọn nìyẹn.
Wherever I go, I make sure I'm a good ambassador of my country, of my people. Mo máa ń wò wípé somebody will come, ó máa wá jìyà ẹ̀ṣẹ̀ tèmi ṣe. So ó better kí n má hùwà ẹ̀ṣẹ̀ tí ó máa fi ṣépè folúwẹ̀ wípé àwọn Nigerians ló bá wa jẹ́, kí n wá pẹ̀lú àwọn group tó jẹ́ Nigerians tó bá wọn jẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni,
Ọmọ tó ní integrity, àwọn òbí wọn ń kọ́, òbí tó bring wọn up ńkọ́, kí lẹ ṣe rí wọn sí?
bẹ́ẹ̀
Ṣé ń tọrọ dàgbà? Wọ́n dàgbà, ẹ gbogbo wọ́n rò pé gbogbo history wọn wà erased. It's not erased. Ó máa show lára wọn.
bẹ́ẹ̀.
Àwọn ẹ̀dá tó ní good reputation.
Táwọn èèyàn bá wà, kọ́ má máa ro orí, kọ́ má máa ro ẹ̀yìn ọ̀la, kọ́ má máa ro ọmọ tó fẹ́ fi sílẹ̀ sáyé. Tó bá wọn Aries, kó lọ sórí Netflix, kó lọ wá fíìmù ńbẹ̀. Mohbad is like a giant over 6 feet. Irú Wùnmí yẹn ló bá wà na Mohbad tí Mohbad ò ní fling ẹ̀ pẹ̀lú ọwọ́ kan. Ohun Mohbad lásán tẹ̀ ń gbọ́ lórí kìíní yẹn, ṣé ó jọ ẹni tí wọ́n lè take advantage of? Very stupid people.
Wà tí wọ́n dá ní òsínlé ọkọ tó ń sọ pé ọmọ yẹn ń ṣe kinní kan, ọmọ yẹn ń ṣe kinní kan.
Ẹ má dá wọn lóhùn.
Ṣé ìwà tí wọ́n dá?
Exactly.
Wọn ò ní wà.
Kò lè lọ́kọ lẹ́gbẹ̀ẹ́ kó máa hùwà tó ń hù yẹn náà.
No, kò lọ́kọ, kò lọ́kọ, kò lọ́mọ.
Kò lè lọ́kọ lẹ́gbẹ̀ẹ́ kó máa hùwà tó ń hù yẹn.
She's a bitter person.
Bí ò tiẹ̀ lọ́kọ lẹ́gbẹ̀ẹ́, bí ò bá lọ́kọ lẹ́gbẹ̀ẹ́, ṣé kò ní conscience ni? Conscience matters. People don't know you. Wọ́n á kọ́ bẹ́ẹ̀ kó lọ fi aṣọ choke lóru. Ẹ má bínú, àwọn tá à ń tọ́jú ni mò ń ṣe rí. Ọlọ́run kó ṣàánú wa. Ṣe rí, ó máa ń bàyàn nú jẹ́ kó sọ pé instead tá máa máa advance, instead tá máa máa emulate good aspect of country tá a wà, ìwà burúkú la lọ emulate. Ṣó ti yé yín? I was on a platform yesterday, they were talking about immigration. Ṣó yé yín? A dẹ̀ jọ enlighten ara wa. Nígbà tí boy kan máa bọ́ síbẹ̀, bó ṣe ń sọ̀rọ̀ pàápàá, ohun tí tẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀, I'm not talking about the property aspect, but ọ̀rọ̀ sísọ gan-an máa ń depict irú èèyàn tó jẹ́. Ní ìgbàdúrà kí n rí ní títì kí n kí o, Ọlọ́run gbọ́, torí mi lè jẹ́ kéèyàn kan máa sọ̀rọ̀ sí mi bíi Papariano. Ṣé ẹ ti lọ sí platform Papariano rí? Kinní kan ò bó wọn yọ kinní kan, I can fuck you, I can
Mi ò lè dúró, mi lè sí ní, mo lè sí lára wọn. Ọmọ yẹn ò ní respect. Èmi ò dẹ̀ mọ̀ why táwọn yẹn people yẹn máa ń gba gbogbo náà sí.
I can't stand him, I can't stand him.
I can't stand him. His voice and everything, me, I can't.
Ah, tó bá sọ̀rọ̀ sí mi, èmi á sọ̀rọ̀ sí ìyálà yẹ o kábọ̀, torí kí ni mo fẹ́ wá débẹ̀?
Mi tẹ̀lé sí nínú ní platform ẹ̀.
Kí ni mo fẹ́ wá débẹ̀? Kíní tó rán mú sọ̀rọ̀ yẹn.
Mo lè wà ń bẹ̀ kí n gbọ́ ọkọ̀ that tí ó máa ń play ẹ̀ tí mi ní choice than to listen. But pé kí n gbé ara mi kí n lọ sí platform ẹ̀, kí n lọ sọ pé mo fẹ́ tẹ seat, kí wọ́n máa bá rojọ́. Torí wọn lọ́pọlọ ń bẹ̀ yẹn.
Ẹ̀yàn.
Their minds are fixed on the rubbish thing.
Ah, Facebook
So kò sí kankan tẹ fẹ́ sọ fún wọn. Wọn ò lè gbà yẹn gbọ́. So
Kò sí òun, kò sí nǹkan tó lè sọ, kò wọ́ wọn létí.
kò sí nǹkan ṣe fẹ́ sọ.
What is wrong with you?
Kò lè wọ́n wọ́n létí o.
Why are you shouting? You better sleep.
Àṣàkẹ́ ti gé wọn létí lọ bó ṣe wà.
Ó tún kó jẹ́ àgbàdo.
Àṣàkẹ́ ti gé wọn létí lọ bó ṣe wà yìí. Ẹ tẹ̀ ronú lẹ́ẹ̀mejì pé kékeré tó tẹ̀ lè jẹ́ ni, ṣé kò lè jẹ́ ni, ẹ̀ ní ronú yẹn.
Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀, wọn kì í ronú wípé àwọn èèyàn ń listen sí wọn.
Ẹ̀ ní ronú kún látàárọ̀ dalẹ́ ẹ̀ rò ó. Gbogbo wa yìí náà ṣọ̀dẹ̀ náà, ṣọ̀dẹ̀ ni gbogbo wa ni. Gbogbo yín dẹ̀ ẹ mọ̀ ojú abẹ́ ti pa gbogbo wọn níjọ́ tó sọ̀rọ̀ fún ìkànnì wọn. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe kínní ẹ̀ nà kan lé ọmọ àlè.
Ó sọ nìyẹn, wọn lọ́kọ́ ńlé náà. Tẹ bá wo gbogbo wọn, wọn lọ́kọ́ ńlé.
Ọmọ àlè. Ojú abẹ́ ti pa gbogbo ẹ̀ ńjọ́ yẹn, mò ń rẹ́rìn-ín báyìí ni. Ó ní gbogbo ó sọ with bold. Insult wa jẹ́ kí ni ó tún sọ, ó fa rẹ̀ ṣe example. Ó náà yọ ríǹgì ọwọ́ òun and it happened. Ah, ó dé ẹfẹ́ pọ́nmọ́ lọ́mọ dànù. Títí ní ò bá da tẹlifí gbọ́dọ̀ má dànù. Nítorí bẹ́ẹ̀ mo wà ń bẹ̀ wọ́n sọ fún mi, mo rẹ́rìn-ín.
Wọn ò tiẹ̀ lè rí pa. Wọn ò lè rí pa. Wọ́n kàn ń attempt ni. Ṣé àmì pé tí kò bá sí ọ̀làjú, wọ́n á pa Wùnmí.
Náà tẹ à níbo
But Ọlọ́run ò fún wọn ṣe.
ẹ máa fi hàn.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí no, ikọ́ ti voice out rí wípé kọ́ wọn ṣe jungle justice.
Bẹ́ẹ̀ ni mà.
Now Yomi ń arrest àwọn èèyàn pé wọ́n threaten òun. Ẹni tó sọ pé kó ṣe jungle justice tọ́lọ́pàá ò gbọ́.
Sábúrò wọn. Bàbá yẹn ó rẹ̀ yẹn díẹ̀.
Ìlú yẹn ẹ lè clean of corruption.
Ẹ bá ń gbọ́, ó rẹ̀ díẹ̀. Ó rẹ̀ yẹn díẹ̀. Kí ló dé? Kí la gbé, kí la jọ adé disgrace ìlú wa? Wọ́n ní ìlú wa ò dáa, àwa náà tún má dàá mọ́ ẹ́. Wọ́n ní ìlú wa ò dáa, àwa náà tún má dàá mọ́ ni. Ẹ ń ṣe yàmàyàmà lórí íńtánẹ́ẹ̀tì.
Ṣèbẹ̀rẹ̀ ọmọ Kenya tó dá sí i. Ṣe rántí Kenyan police woman tó dá sí at the beginning tó ní àwọn alẹ́ ọ̀wọ́n Naira Marley sílé?
Yàmàyàmà. Ah ah, Kenya nìkan ni. Ọmọ Liberia kan náà dá sí i, ọmọ South Africa kan dá sí i.
No, today, today.
Ẹ ìjọ tọmọ South Africa yẹn tẹ̀ ń sọ̀rọ̀, mi ìfẹ́ wọ platform yẹn. Ká ní mo fẹ́ wọ platform yẹn ni màá wọ̀, màá ní, "Hey, when what's your problem? What are you looking for here? Did we put a mouth in your problem in your country? Hey, can you drop?" Bá mi fẹ́ dá sí i, mo dá pé wọ́n wà lórí àwọn pípọ̀ ìjà máa ń.
The thing is, èmi tiẹ̀ máa ń sọ̀rọ̀ kan fún wọn, máa ní ẹ̀yin proferish country tẹ́ máa fẹ́ sọ̀rọ̀ sí Nàìjíríà. Eh? Ṣé mi tí mò ń sọ bẹ́ẹ̀ kí wọ́n á máa rí nísìnyí yẹn ló ṣe ń dójú tì mí.
Tẹ bá mọ tẹ bá mọ history àwọn Saudi yẹn, bọ́n ṣe wà yẹn, ah, mọ́mì, káwọn àtìyá wọn pàdé nínú public bus, wọn lè sanwó ẹ̀. Káwọn àti ìyá wọn, bàbá wọn pàdé nínú public bus, wọn lè sanwó ẹ̀. Wàá gbọ́, because àwọn make plan iye táwọn fẹ́ ná níjọ́ yẹn, àwọn kò sọ fáwọn pọ́ wọn máa pàdé.
Máa sọ kí mi lè máa stand gbogbo kìíní.
Dáa yẹn ló fẹ́ sọ̀rọ̀. Mo gbé bẹ̀ for 10 years, almost 11 years ẹ̀. Wọ́n á fẹ́ sọ̀rọ̀. Wọn ò nọ́rọ̀ Nàìjíríà lẹ́nu bọ̀tán, Nàìjíríà ló ń bara wọn jẹ́. Wọ́n fẹ́ pé tó kù bá kú, tọmọ kékeré bá kú lọ́dọ̀ wọn, wọn káǹtẹ̀.
Ẹ kọ́ máa bàjẹ́ nígbà tó jẹ́ pé ọmọ rádaràda jẹjẹrẹ jágbajàgba ni wọ́n lọ náà wọ́n ń bá yín lábúròdù nísìn. Ọmọ tèmi náà wà ní diaspora náà, but the thing is, ẹ ní láti rí wọn, they live their quiet life because bá a ṣe ń gbé lé wa nìyẹn.
Tọmọ kékeré bá kú lọ́dọ̀ wọn, wọn káǹtẹ̀, wọ́n ní yá is dead. Bẹ́ẹ̀ ni, ẹ̀dẹ̀ wá sọ́ di bàbàrà.
Ẹ kàn mú ẹ kàn sọ gbogbo ẹ̀ dẹ̀ sọ di bàbàrà.
Lọ́dún WhatsApp
Euphoria yìí pé wọ́n wà lábúròdù yẹn, wọ́n wá ń ṣe kátikàti rádaràda.
ẹ̀.
Ẹ wò èyí tó ń sọ court language àyàn tó ń ṣépè fún ọmọ ọlọ́mọ. Ẹ wo bí yẹn ṣe ń ṣépè àti ẹ̀gbúrú ẹ̀bọ̀n nísìn.
Mọ́mì, abroad Èkó gbẹ̀yìnwó náà wà tó jẹ́ àgbàdo abroad náà. Abroad Èkó gbẹ̀yìn lẹ́yìn wà lọ́jọ́ àti ó ti tán.
Wọ́n ń ṣàkóso àwọn fámìlì wọn tó wà nílé tó ń fún ní $20 ni.
Èkó gbẹ̀yìn everybody wà. Wọ́n yàn kan máa fún yàn kan ní forehead níbí. Ìgbà táwọn èèyàn ń lọ ìlú òyìnbó, wọ́n á lọ, wọ́n á dé, wọ́n á dá business sílẹ̀. Ṣùgbọ́n ilé ìyá lọ má dé lọ ṣe báyìí. So ó ti tán. Kò sí nǹkan kan mọ́, kò sí táǹtàm.
Àwọn èèyàn ó bàjẹ́ pé wọ́n kàn máa ṣé bóyìnbó gangan tó nílùú ṣé bó ṣe ń gbé nìyẹn. Ẹ́? Ṣé bóyìnbó gangan tó nílùú ṣé bó ṣe ń gbé nìyẹn? Kọ́ máa èèyàn lọ kọ́ ghetto character àwọn òyìnbó, èèyàn àfọwọ́n miscreants wọn.
Ẹ dẹ̀ mú gbogbo ẹ̀, ẹ dẹ̀ bàjẹ́, ẹ dẹ̀ fọ́ lójú.
Wọ́n á kọ́kọ́ wo irú òyìnbó tó fẹ́. Ara wọn náà ń bàjẹ́. Tọ́ba yá wọn ní ẹ Nàìjíríà sòkè bọ̀ wọ́n sọ̀rọ̀. Ìjọ kan mo dé Waterloo Station, òyìnbó ló lè dá mi lóhùn politely. Ọmọ Yorùbá wa tí mo rí, tí mo kọ́kọ́ rí níbi bàríà báyìí, tẹ bá rí bó ṣe ṣe sí mi, mo lè sọ fún mo ní o kàn máa lose iṣẹ́ ẹ̀ ni. Orí burúkú ń bẹ ẹjà, ṣé nítorí àjọ sọ the same language ló yẹ kó fi rí mi fín bẹ́ẹ̀ ni. Tẹ bá ń lọ ní ìsìn, tẹ bá gbẹ́rù, ọmọ òyìnbó ló máa sọ fún yín pé ṣe nídìí ẹ̀kọ́ òyìnbó tí mò ń sọ o, proper white ni o. Àwọn Indian ò ní ẹ́bà bẹ́ẹ̀ tí ẹ béèrè ọ̀nà lọ́wọ́ yẹn, bóyá ògbóyìnbó ni wọ́n ní dá yín lóhùn. Ṣé wá rí
Ẹ parọ́.
Àwọn Yorùbá wa, wọ́n máa ẹ bá máa struggle báyìí kẹfẹ́ ṣubú, wọn ò ní wẹ̀, wọ́n á yẹ ẹsẹ̀ kúrò ní wọn ò ní wẹ̀gbẹ́ yín.
Tó kàn.
Ọmọ akọ náà ni, akọ ni.
Gbàtàn help ìyá wọn gbà tó wà Nàìjíríà.
Ẹ rí pé tọ́mọ yẹn bá délé, tó bá délé, wọ́n á máa kick ìyá wọn nítorí pé wọ́n ti ń fún ní $20.
Níbí báyìí, kí n tó mọ̀ pé wọ́n post ọjà sílé.
Ìgbà tí mo wà ní UK, ṣe mẹ́ pé ẹni iṣẹ́ lẹ̀ máa ṣe nígbà téèyàn ti níwèé tí n bá ọmọ yẹn tí mo dàpọ̀ mọ́ yẹn tí wọ́n kọjá orí olórí lọ́ fi wá London, tán bá gbé ẹnu báyìí, wọ́n ń súnmọ́ mi o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń súnmọ́ mi o. Tán bá gbẹ̀nu báyìí, màá ní wá ń bí èmi ló ń forí ìyá ṣàlẹ́ ránṣẹ́ sí mi, àbórí ẹ̀ yí. Ibẹ̀ ni mo ti ń bẹ̀rẹ̀ pẹ̀lú wọn o. Ìyá ẹ̀ tó ń bọ́ nílé ni kò lọ bá kẹ́mi máa kọ́ mọ́ máa fi gbá gún èmi lórí lèmi ṣe wà ń bí ó yá wèrè ni.
Bẹ́ẹ̀ ni àwòrán náà.
Language tó fẹ́ gbọ́ yẹn lèmi máa ń bá wọn sọ. Tó bá ti dójú ẹ̀, màá wá come, màá ní màá come down to your level. Ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ yẹn wàá gbọ́, má bẹ́ẹ̀ mi ṣe rádaràda o. Wọ́n máa ń sún mẹ́yìn ni because mi ò tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, mi ò lè jáde ní ìsìn pé kí n wí pé kò yá mi lówó mọ́tò, kò sọ̀rọ̀ yá mi lówó mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Thank God o ò lè lọ kéèyàn ní abroad ní ìsìn kò ṣẹ̀ṣẹ̀ máa retí owó mọ́tò lọ́wọ́ ẹ̀. Ó yàyàkuyà jùjàre. Ọ̀làjú sódì ni, kì í ṣe pé bóyá wọ́n lajú.
Ó ti pọ̀ jù. Ọ̀làjú sódì yẹn ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Èèyàn form boundary ni, class demarcation á wà. There must be class demarcation between you and such those class. Ebi nǹkan tó fà wá pọ̀ náà ni pé ìtara abiyamọ táwa fi bọ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò lójú platform tá à ń lọ. A máa ń lọ any platform.
Ó ní kẹ́
Ǹjẹ́ kẹ́yìn kan wá bú mi níjọ́ tí mo lọ sí tọ̀dọ̀ Aries, nǹkan tí mò ń sọ fún yín ló ti ṣe yẹn. A tiẹ̀ ṣì ń wò wípé ìgbà yẹn kinní yẹn ṣe bẹ̀rẹ̀, a ṣì ń wò wípé bóyá ẹnìkan tó ń gbọ́ràn ni, àṣé idiot eloquently foolish ni, eloquently stupid, bí àṣà King kí náà ti ń pè Victor King.
ẹ̀ jẹ́.
Ó stupid gan, Aries is stupid. Ó dà máa gbé kan fún kan ni torí ó fẹ́ achieve nǹkan kan. Irú ẹ̀ ń lọ gbowó tó bá jẹ́ pé ó níṣẹ́ gidi lọ́wọ́, irú ẹ̀ ń lọ gbowó lọ́wọ́ Naira Marley. Èló ló fẹ́ fún ẹ? Èyí ìlú ò lè lọ mọ́, irú yẹn ò lè gbélé, ó máa kú ni, because bó ṣe ń bí yẹn kò tiẹ̀ lè lọ ìlú ẹ̀ for one minute. Mo dẹ̀ rí pé àwọn immediate family ẹ̀ ti kú, immediate family ẹ̀ ti kú, kò síbi tó fẹ́ lọ. So why the rubbish? Kò yé yín?
Bẹ́ẹ̀ ni.
Why the rubbish pé kò sọ pé nǹkan báyìí ni ìwọ ni kí náà o tún lọ ń gbowó nílé ọ̀fọ̀ play? Èló ló fẹ́ san fún? The worst ni Naira Marley máa fún á fún ní 2 million.
Èló náà fẹ́ sí.
Ẹ gbàgbé owó kú ló dẹ̀ ń gbà. Tí ò bá ṣiṣẹ́ yẹn dáadáa, níjọ́ tó bá yọ sí ìyẹn máa tàn wá Nàìjíríà, ó dẹ̀ máa pa ni.
Màámi kó tiẹ̀ fún 10 million. Màámi kó fún 10 million. Wọ́n ṣó ká bùkátà.
Àníyàn á pé ìyẹn máa pa ni. Ṣé ó ṣiṣẹ́ owó ẹ̀ ní? Ṣé ó ṣiṣẹ́ owó ẹ̀ pẹ̀lú rádaràda tó ń bá kiri yẹn? Ìyẹn máa pa ni. Àwọn ọmọ tó jẹ́ perfect killer ni wọ́n. Alábàáyé ní pé wọ́n jáde, ó ṣe jẹ́ ẹ̀kọ́ náà lòun àti the other one jọ jáde nílùú. Ó ṣe jásìkò kan náà.
Tó tún wá nóun ò mọ̀ rí. Wọ́n ní ṣó mọ̀ nóun ò mọ̀. Ó mọ̀.
Tóun bá ní good record ní UK, ṣebí citizen ni, kò ṣe sá lọ UK ńgbà yẹn? Ṣebí ó sọ pé wọ́n ròyìn pé ńgbà tí boy yẹn tí ọkọ Ìyábọ̀ tí ìyẹn gbé lọ àṣẹ yìí pé kó promote ẹ̀ ní UK, ó dàbẹ́ ni pé wọ́n tún threaten life ẹ̀ ń bẹ̀ yẹn. Ó sì ní gang ẹ̀ ń bẹ̀ yẹn náà.
Ẹ yà wọ́n.
Then Bella Shmurda, wọ́n ní just a whisker of a cat ló fi escape ikú tọ́gbẹ́bọ̀ wá bá wọ́n mọ̀jà mọ́ òwòrí, wọ́n máa bá yín pààyàn.
Àwọn
Ṣe bí nǹkan tí kinní ń ṣe nìyẹn, nǹkan tí ọmọ òṣì Bukky yẹn ń ṣe nìyẹn. Ó ti rán àwọn ọmọ jàmú lọ bá Esabod rí nà.
Lórí kíni? Lórí iṣẹ́ irọ́ ìlú.
Ẹ ṣe mọ̀ pé ọmọ máa kókó ni tèkó ló fẹ́ fi hàn ọmọ òṣì. One thing in abroad ni pé wọ́n á dẹ̀ mú, ṣóye yín, wọ́n á mú. Wọ́n máa mú o, wọ́n máa mú irú nǹkan tó ń ṣe yẹn, wọ́n máa mú.
Wọ́n máa mú bọ̀ tó ti waste life èèyàn yẹn ni.
Á ti waste life yẹn náà.
Waste life ẹni ẹlẹ́ni yẹn. Torí kíni? Torí iṣẹ́ lóko.
Ṣe bó lórí burúkú ni wọ́n. Òun gan ṣe bá ló fẹ́ gbé bleach mú ńgbà tí wọ́n bá fà. Wọ́n fẹ́ gbé bleach mú. Àwọn yẹn náà lọ tún talk ẹ̀ down. Ṣe rí gbogbo fracas wọn yẹn kọ̀ tí ẹ̀yà kìíní. Ẹ wo ọmọ ọmọ tó ń bá Liz Anjorin fàyìn.
Mm.
Ọmọ tó jẹ́ tó ń pè ní London weather.
Eh.
Ṣèbí ńgbà tó fẹ́ pọ̀ ọmọ ẹ̀ tí Esabod gbọ́ information yẹn, Esabod ló súré inform ẹ̀. Ṣọ́mọ yẹn ò padà wá bọ́ Esabod nítorí Liz Anjorin?
Mm.
Àwọn Esabod lọ save láì tọ́wọ́n Àbíkẹ́ fẹ́ pọ̀ ọmọ ẹ̀ tọ́ní kọ́ lọ kidnap ọmọ ẹ̀ láti school.
Lórí fracas yìí.
Ṣé rí gbogbo deadly things tó ń ṣe yẹn, wọ́n kàn fi ń ba Nigerians jẹ́ ni.
Wọ́n bára wọn jẹ́ lórúkọ
No, exactly. Ìwọ tó bá foolish, tó bá fojú ẹ̀ wò mí, mo ti máa bẹ́ẹ̀ fà.
Ah,
Ó dẹ̀ lè profile mi.
ó ní ọdún kan tí mo ṣẹ̀ṣẹ̀ dé South Africa, tí mi ti ń ṣiṣẹ́, òyìnbó wèrè yẹn bá ń bọ̀, ló bá fọwọ́ símú fún mi báyìí, tèmi ń ta kínní yìí, mọ́mì, mo fún 40 straight ni o.
Ah, èmi náà ń fọwọ́ símú fún wọn níbí yìí.
Mi ṣe
Wọ́n ń ṣèyẹn dáadáa ná. Èmi náà ń fọwọ́ símú fún wọn ni.
fọwọ́ símú fún
Ọ́ tí n bá rí i pé wọ́n súnmọ́ ibi tí wọ́n ti máa gbọ́, màá sọ fún wọn pé ṣé o wẹ̀ lénìí? Torí èmi wẹ̀. Ṣé o wẹ̀ lénìí?
mo fọ́ etí ẹ̀. Àná àwọn èèyàn wò ó ṣẹ̀ṣẹ̀ dé ẹ̀sẹ̀ ni o.
Ẹ̀yin lẹ̀ ń wẹ̀ níjọ́ kẹtàkẹta, ojoojúmọ́ làwa wẹ̀.
Mi ṣẹ̀ṣẹ̀ dé ẹ̀sẹ̀ ìbọn ṣẹ́ mọ̀ inú yẹn kàn bí mi pé èmi pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe yìí.
Kan ló ń ṣe ń bí, òun ló máa ń gbaṣẹ́ lọ́wọ́ mi ní 6 a.m.
Ẹ̀ ẹ̀
Bó ṣe ń ṣe nìyẹn tó fọwọ́ sí mú. Mo sọ fún mo jẹ́ kó mọ̀ pé bad manners ni, wípé wà yìí manage, kò ń ṣèyàn tó níwà. Mo jẹ́ kó mọ̀ wípé kò dẹ̀ ní good training.
òyìnbó ni o, Ọlọ́run, mo fọ́ etí ẹ̀.
Ẹni tí mo dẹ̀ ń wí ti kọjá 60 years. Mo sọ fún ọmọ náà lẹ́kọ̀ọ́ lé.
Àwọn èèyàn wò mí pé ha, pé mo mà ní courage. Wọ́n ní ẹ ṣé tí bá mọ̀ nǹkan tí wọ́n tó ń sọ yẹn níta, ṣó yẹ kí wọ́n á jókòó bí? Ẹ̀yin ara ọkọ mi, ìgbà tí mo délé, mo sọ fún ní Àjùmọ̀kẹ́, mo ní ẹ orí ò dàbí.
Ah, ẹ lè ṣe yẹn bí o tó ló jẹ́ ìlú black ni o.
Ó kàn wò mí ni.
Ẹ tó ló jẹ́ ìlú black ni, ẹ lè ṣe yẹn bí o.
Ah, South Africa náà ní right gan o.
Lídìí àgbè yín.
No, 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 ó ní right o. Ẹ màámi, South Africa náà, ẹ má ṣe yamayama o.
Ẹ mi náà ní right, Canada ò ní gbà sẹ́ẹ̀.
Kò ń ṣe Nàìjíríà o.
Àní Canada ò ní gbà, wọ́n á ní ṣé bí kò fọwọ́ kàn yín.
South Africa náà ń ṣe Nàìjíríà o.
Ẹ ní sùúrù, kò fọwọ́ kàn yín.
Kò fọwọ́ kàn mí bọ́ kí ló ṣe fún mi yẹn?
Ẹ̀hẹ̀n.
Ah,
No, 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 ẹ lè ṣe, ẹ lè ṣe.
kó lè sọ̀rọ̀.
Ẹni tó lu ajá ẹ̀ lásán lu train wọ́n mú, wọ́n fi fídíò
Ẹ ṣé lọ́dọ̀ wa nígbà yìí assault ni o.
Ẹ̀ẹ́
train náà fi mú.
Ẹ lè ṣe UK o,
Ẹ̀
ẹ káàárọ̀
assault ni o.
ajá ẹ ṣe máa gbádùn.
bísí. Nítorí ẹ ṣe mọ̀ inú ń bí èmi.
No, ẹ lè ṣe
Ṣe
Ẹ
physical attack.
understand?
máa ní láti control anger yín ní Ọlọ́run má mú wa.
Then ṣe rí bí ìtẹ́ bá ṣe ẹ mọ nǹkan tó mú dání o, ó lè níbọn o, ó dẹ̀ lè ná ọ̀bẹ.
Àmì àwọn yẹn
Àwọn olóòbọ̀n bì báyìí.
Tó bá parí straight.
náà níbọn. Ah, wọ́n ní ìlú yẹn náà mà gbádùn bí Amẹ́ríkà mà ní.
Ah,
Ìlú ẹ̀sẹ̀ náà mà gbádùn bẹ́ẹ̀ yẹn. Ẹ má mà tanra wa.
àwọn olóòbọ̀n bì báyìí, but bẹ́ẹ̀ ṣe gbá yẹn tára ẹ bá bó lásán, GBH ní ọdún 3 ni tára ẹ bá bó.
Ní ìlú gbádùn bọ̀ Latin, ẹ má ṣe mọ́, kò dáa.
Ó pẹ́ kó tó kú dànù.
Tára ẹ bá ti lè bó lásán báyìí, tẹ́jẹ̀ bá yọ, GBH ni, good bodily harm.
No, ó fọwọ́ sí mú. Ṣe rí tèmi náà ti rí pé ó gbọ́wọ́ ẹ̀ lọ
Ó lọ bá dànù ní.
Kò matter.
bí mú. Èmi náà fọwọ́ bò mú nǹkan tí mò ń ṣe fún wọn nísìnyí.
Wọ́n kàn máa wo ẹ̀ stick existed circumstances, but still no, that you attack yín na kò ṣe self defence. You don't lay hands on
Kò attack yín, ó fọwọ́ bomú ní gesture ni wípé àwa dọ̀tí.
you don't lay hands.
Èmi náà dẹ̀ ṣe gesture yẹn, èmi bí mo ṣe gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá kò
Wọ́n kọ́ ẹ pé
Ṣe bí wọ́n máa tan kámẹ́rà.
sẹ́ni tó máa gbọ́ ni.
Ó ní, "Do you have stuff?" Ó dẹ̀ fọwọ́ bomú báyìí.
ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá pẹ́ bíbá ni wọ́n kàn máa wo circumstances tó wọ́n sọ̀rọ̀ àǹdẹ̀ ẹ kò matter, ẹ bá má ẹ má máa fọwọ́
Wọ́n máa wo kámẹ́rà náà. Kámẹ́rà wà lọ sọ̀.
Tó sọ̀rọ̀ ni, ó tún sọ̀rọ̀ sí yín.
bò ó, especially tí ó bá ti ṣe Nàìjíríà wọn ò mọ̀ òfin bẹ́ẹ̀ o, wọn ò bá ti jẹ́ o, kò ní ṣe mọ àìmọ̀dí o.
Kò tẹ́ padà wá.
Ẹ wò ó, ìjọ tí ẹ máa gbọ́, níjọ́ kan mo wọ store, ṣóye yín?
Ẹ̀
Girl Jamaica nǹkan ẹ ti mọ̀ pé ọmọ tó máa ń try oògùn olóró ni.
ẹ̀
Mo rò pé wàá ra pampers fọmọ ẹ̀. So mo wá ń béèrè honey lọ́wọ́ till girl yẹn. Ó ní kí n wò ní shelf yẹn. Gbogbo èèyàn dẹ̀ sọ fún mi pé èmi ni mo ní kinní tó wà lórí conveyor belt. Ṣùgbọ́n ẹ̀ kó gbọ́ gbà tí mo dé. Ló bá bẹ̀rẹ̀, mo ní look, mo ní if you don't have any metal, any weapon with you, let's try each other, then you know who is an African woman. Nǹkan tí mo sọ fún mi.
Èmi lè rẹ́rìn. Ọmọ burúkú lèmi náà bí.
Mo ní sórí kó má ní ìbọn, kó má ní kinní, mo ní màá dín pẹ̀lú ẹ̀, ó tún bú mi. Kí ló ń bú mi fún? Àwọn èèyàn náà sọ pé kó jẹ́ kí n sanwó wípé èmi mo ní ẹrù tó wà lórí kinní. Already wọ́n ti machine ẹ̀.
Mo dẹ̀ tún wá dojúkọ ní òkú. Mo ní kò tó bá ní kinní lọ́wọ́, kó má níbọn, kó má ní kinní o. Àjọ fà o. Bọ́ ṣe mọ̀ pé of recent níbi last week ní kinní yẹn jáde ní news. Woman yìí lọ sí store wa kan No Frills. Ó ní argument pẹ̀lú ọ̀gbọ̀n Chinese kan. Ṣé mọ̀ pé wọ́n dẹ̀ trace ẹ̀ délé, wọ́n dẹ̀ lọ dàbò bọ̀ léyìí. Ẹ̀ ń gbọ́ mi? Wọ́n lọ dàbò bọ ilé obìnrin yẹn, wọ́n trace
Pinky Pinky ti dé, ẹ káalẹ́ o. Bí wọ́n lẹ̀lẹ̀ wà lọ́dọ̀ yín.
ẹ̀ délé, wọ́n dẹ̀ lọ dàbò
Ibi tẹ́ bá ti mọ̀ pé justice ti tẹ̀ wọ́n bí gbogbo everywhere ṣe dá lọ́lọ́lọ́lọ́lọ́lọ́.
road rage tó bá bíbí wọ́n máa ń gbébọn, wọ́n ń gbébọn jáde.
Ẹ má bínú. Sorry, I swiped from my tab to my phone. Mo ń gbọ́ yín mà.
Mo ní Pinky ti
Wọ́n máa dákẹ́ because ọwọ́ ti mú wọn lékè, wọ́n ti ń mọ̀ wọ́n, wọ́n ti ń tú àṣírí wọn.
Mo ní Pinky ẹ ti wọlé, ẹ káalẹ́ o.
À ń gbọ́.
Bí wọ́n lẹ̀lẹ̀ dẹ̀ wà lọ́dọ̀ yín.
Ah,
Ẹ kalẹ́ o.
Ibi àmọ́ mi èyí kọ́, Pinky ni mo bá wí.
Ẹni gbogbo ẹ̀ dákẹ́ lọ́lọ́. Ìgbà tó rí pé gbogbo nǹkan tí wọ́n ń sọ ní àṣírí wọn ń tú, wọ́n ṣe dákẹ́ lọ.
Pinky tán ti sùn. Pinky ti sùn.
Wọ́n kàn dẹ́gẹ́ sórí kinní ni.
Ẹ fi wọ́n lẹ̀ wá. Èmi àti mọ́mì mi ló kùn bẹ́ẹ̀ tán.
Ibi tẹ́ bá ti mọ̀ pé justice ti tán nìyẹn. Justice ti tán
Ó ti tán màmí. Alẹ́ mi ti ń sùn.
Eh,
Ojú mi tó máa ń wú gọ̀gọ̀gọ̀ wú mọ́ tí mi ì ní sùn.
ìyá ìyá, ṣé ẹ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní àná tí Ọ̀túnba jáde síbi ta? Ṣé ẹ rẹ́ni tá à ń wí bó ṣe rí mi lórí pílátífọ̀mù tó gba báyìí, ó sá kúrò ní straight away.
Ǹjẹ́ ń fàlà ìkọ́ màá wí sùn? Tàdé ló sá kúrò mà.
Ẹni tá a jọ ń sọ̀rọ̀ pé ó ṣe nǹkan sí wa, that bad attitude person, ó sá kúrò lórí platform, ó sá kúrò bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ dẹ̀ wá pẹ́pẹ́ torí iṣẹ́ mi pé tọ́tù bá ti fẹ́ give submission bẹ́ẹ̀, ó máa ń give ẹ̀ lọ níbi kìíní. Ìgbà míì kò ní kò ń create kìíní fún àwọn èèyàn kan gòkè. Èmi tí ẹ gbàgbé sùn lọ náà, mo gbàgbé sùn lọ.
Kọ́ gòkè.
Ẹ tọ́rọ̀ bá ti kọ́tù bá lára bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. Tọ́rọ̀ bá ka lára, tọ́rọ̀ yẹn bá ń gbé inú,
Tínú bá ń bi, tínú bá tẹ̀ ń bi generally, tínú bá ń bi gan.
he gives a straight submission ní ilé ilé mi. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe sí gbogbo wọn front runner yẹn, ẹ attack wọn bí ẹni pé wọ́n jẹ yín lówó, ẹ purọ́ mọ́ wọn.
Tínú bá ń bọ̀ Ọ̀túnba ló máa ṣe.
Ṣe rí ìlú yẹn bó ṣe ń lọ yẹn, ọmọ èèyàn ní kéèyàn kọ́ o. Ọmọ èèyàn ní kéèyàn kọ́ kéèyàn jẹ́ kó jẹ́.
Ahẹ́n, ọmọ èèyàn àti gẹ̀ẹ́tì nǹkan tẹ́mi náà sọ. Ọmọ èèyàn ní kọ́kọ́ kéèyàn kọ́ ọmọ ẹ̀dẹ́ gbìn.
Tí family tèèyàn bá ti da, tẹ́lòmíì tún tèmi náà tún kọ́ tèmi tó tún da.
Ó ti tán. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ká má ní nítorí abroad lọmọ mi wà, abroad lọmọ mi wà.
Nígbà tó bá rí better,
Ẹ tí mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la.
bẹ́ẹ̀ better life for better people ni. Ẹ imagine nígbà tọmọ mi ní òun
Bẹ́ẹ̀ni o.
Come to think of it, àwọn ọmọ abroad òde wá bàjẹ́ bí àwọn ọmọ tó wà Nàìjíríà ló bàjẹ́ jù o.
lọlé because company tó ń bá ṣiṣẹ́ wọn ò fi sílẹ̀. Wọn ò fi ọmọ mi sílẹ̀.
Kí lẹ́yìn mà?
Wọ́n ní àwọn ọmọ abroad òde wá bàjẹ́, àwọn ọmọ tó wà Nàìjíríà ló bàjẹ́.
Mo ní company tọmọ mi bá ṣiṣẹ́ ní Nàìjíríà, wọn ò fi sílẹ̀, ó wá fẹ́ lọlé. Ó lọ bá wọn ṣe managerial meeting kọ́ dẹ̀ solve ọmọ nǹkan kan. Ṣé ẹni ṣe làyà mi ń já àfìgbà tó padà sí London. Àyà mi ń já kikiki ni àfìgbà tó padà sí London.
Wọ́n bá àwọn ọmọ Nàìjíríà ló bàjẹ́ jù sí i, especially àwọn ọmọ tí àwọn ọmọ new money yẹn, kò ń ṣe àwọn old money o.
Lẹ́kì yàtọ̀ sọ́wọ́n tó ń gbé bẹ̀ tó jẹ́ pé bóyá iṣẹ́ wọn eré àbẹ̀lú wà nǹkan kan torí Lẹ́kì làwọn ọmọ mi ń gbé.
Àwọn ọmọ ìyá tó jẹ mí ìgbéra, àwọn ìyá tó jẹ mí ò gbọdọ̀ jẹ ọmọ.
Iṣẹ́ ẹ̀dẹ̀ iṣẹ́ ò jìnnà stone throw sí ilé ẹ̀ ni.
Àná àwọn tá à ń gbé lẹ́kọ̀ọ́ yẹn àmọ́ yìí. Ọlọ́run kò ṣàánú wa.
Ìjọ kan là ń bọ̀ láti a lọ ṣe training ní Island Maternity. Àwa ń bọ̀ lọ́mọ Ìgbò wa bí mi léèrè pé òun fẹ́ rent ilé ní Lagos Island. Mo ní lágbolé alágbolé.
Mọ́mí ò bísí, mọ́mí ò tiẹ̀ gba tàwọn ebi nà yẹn, èmi kò gbà tán láti bí débẹ̀.
Irọ́, ibẹ̀ náà bí mi sí, ṣóye yín, ibẹ̀ náà bí mi sí, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
So ẹ ti ráríṣà wọn tán.
Wọ́n máa ń ṣọ̀wọ́n nǹkan kan tó jẹ́ Ẹ̀hẹ̀n, wọ́n máa ń ṣe nǹkan kan tó jẹ́ pé ọ̀dọ̀ wa lẹ ti ń benefit, kò dẹ̀ yẹ kẹ́ máa bú wa. Wọ́n tún máa ń ṣe títí wọ́n á pè wá lọ́dẹ̀ ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ tún máa bú yín. Ẹ parọ́ ná. Ẹ parọ́.
Ṣé àwọn ọmọ òkó yẹn àbí?
Ebina, ẹ ebina, àwọn ebina yẹn.
Ní ò ṣe rí gangan wọ́n ṣe kò ń ṣe àwọn náà. Tẹ bá wọ history Nàìjíríà, propaganda, ṣe rí propaganda òun náà fi bring wọn up àti revisionism.
Ẹ
They don't tell
Exactly,
ẹ ti gẹ̀ẹ́tẹ̀.
àwọn bàbá bàbá wọn ò sọ true story fún wọn.
exactly.
Wọn ò sọ rí story fún wọn, wọn kò gbérọ́ lé wọn lọ́wọ́.
Propaganda ló sọ fún wọn. So the children are now acting based on that propaganda.
Even before the war, Even before the war.
Nigeria government lèmi kàn máa sọ̀rọ̀ náà tún cancel Nigeria government history táwọn gan cancel fún.
Nigeria government, ẹ parọ́.
Ṣe rí, even before the war, bó ṣe ń ṣe nìyẹn.
Government gan need láti mú government ní láti ṣe National Orientation Agency.
Ṣé bíbẹ̀ ni mo ti ṣe kékeré?
They need to do a good work. They need to take
Wọ́n wà discriminatory of other tribes. Nǹkan tó fìyà jẹ wọ́n nìyẹn. Very discriminatory of other tribes.
Wèrè dẹ̀ ni wọ́n jà tó bá wà báyìí, wọn ò ní kí ìlú mi wọlé o. Ẹ̀ lè lọ bá ṣọ́ọ̀bù.
Nígbà kan lòjò pa mí dé Kọ̀tún. Bí mo ṣe dé Kọ̀tún báyìí, mo bá súré rọ̀ umbrella. Torí Ọlọ́run ò fowó ìyà jẹ mí. Mo bá súré rọ̀ umbrella yìí pé kójò yẹn má fi ọjà Kọ̀tún ni o. Mo wá ń gbọ́ tó sọ pé àwọn ní Taiwan of Nigeria. Kọ́wọn máa ṣe gbogbo jọ̀ǹkáríwò káwọn máa rà. Mo wá ṣèdè Ìgbò sí. Mo ní tó bá yá ọ̀rọ̀ ìlà kan rà.
Ah, ìyá yìí lè kú ṣọ́ọ̀bù.
Mo ní emergency lèmi fi ra aṣọ mi pé mo máa ń ranú ẹ̀yìn. Ah, you be my sister. Mo ní I no be your sister. I no be your sister.
Ẹ má dà wọn. Tó bá ti bọ́ mọ́ wọn lọ́wọ́ tán wá wá ní "You are my sister"
Nílùú wọn, wọ́n máa ń discriminate wa gan ni na. That's what they do.
gan.
Nǹkan já bàtà ni máa ń ṣe tí n bá kọ́kọ́ débi iṣẹ́ báyìí. Mo máa ń fit in àwọn nǹkan kan tó jẹ́ pé kinní yẹn máa máa rọ̀bọ̀rọ̀bọ̀ ni. Ó depend lórí ìgbà tí mo parí. Àá méjìlá ṣẹ́kù ń bí àmẹ́ta. Ṣé ẹ mọ nǹkan tí máa ń ṣe ní ìsìn ṣá? Ṣé rí bá ṣe ṣe tán yìí?
Máa mo wà ń bẹ̀, but atẹ́gùn máa máa fẹ́ kínní ni mo ṣe mute.
Ẹ̀hẹ̀n.
Bọ̀ mo ń gbọ́ yín, mo wà ń bẹ̀.
Ok, ṣé rí bá ṣe ẹ̀hẹ̀n, ṣé rí bá ṣe ṣe tán yìí? Ẹ máa lọ rí request request. Tí n bá ti rí Làgàtà lórí follower ẹnìyẹn, kí n rí àwọn orúkọ tí ó wà popular nínú àwọn jákàjàká yẹn, mi ò máa block ẹnìyẹn straight away ni mi ní response sí request. Mo sorry o. Torí a lè sọ bóyá àwọn náà lo logo Seaven. Wọ́n á kọ́kọ́ lo logo Seaven lọ rẹpẹtẹ bíi friends wọn. Àti pé ńgbà tọ́rọ̀ iṣẹ́ bẹ̀rẹ̀, most people ti foolishly bá wọn ṣọ̀rẹ́. Tí n bá ti lè rí anybody tó dàbí ẹni pé àwọn ara wọn ni lórí kíní ẹni yẹn, I remove straight away. Ẹ máa tètè sùn lálẹ́ ìkẹ́.
Okay, Sweetie, I'm leaving.
Yeah, okay.
Okay,
Yeah, good night. Àwọn míì tẹ̀lé yẹn tún ti rí tí mò ń kí yẹn. Táwọ̀ wọn bá ti yàtọ̀ sí tiwa báyìí, wọ́n máa máa ṣe kinní ni. Eléyìí nísìnyí bóyá Nepal bí nǹkan kan ló ti wà. Wọn ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe. Mi ò ń bá wọn wíre gbè. Tèmi ni kí n correct tí ò bá ti ní mí lára. Bá dẹ̀ correct ẹ̀, ìwọ̀nba correction tí bá lè ṣe màá ṣe. Mo wá gbé hypertension sílé ayé mi.
Wàhálà wọn tẹ̀ ti pọ̀ jù. Ẹjọ́ ẹlẹ́jọ́ tẹ́ ẹ̀ gbowó ń bẹ̀.
Ah,
Àbí tó bá ti gbowó ń bẹ̀ ṣe ń gbáyé.
Àbí ẹ̀dẹ̀ kò tí ẹ̀ tó ṣe rí bí Elise tiẹ̀ ṣe múra kọ̀kọ̀kan yẹn, ṣóhun tó bẹ́ẹ̀ tó bá wà níbí, tó bẹ́ẹ̀ tó bá wà níbí,
Ẹ̀ wọ́n dànù múra sọ̀rọ̀ lọ́rọ̀ tó kàn lọ́wọ́ tó kàn lẹ́sẹ̀.
tó bá wà ní Nàìjíríà, ṣó tó bẹ́ẹ̀? Irọ́, ó fi fa àwọn people yẹn mọ́ra ni.
Ẹ̀
Àti wípé ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí kíní ọmọ burúkú, àwọn bullies yẹn, ọmọ yẹn cultism ni in that aspect. Òun ní kí ó fẹ́ ṣòkú ìyá òun fún 2 million yẹn, irọ́ ni. Òun àti manager wọ́n bẹ̀rẹ̀ sí jà, irọ́ ni gbogbo ẹ̀.
irọ́ ló ń pa.
Cultism ni wọ́n fi ń na ọmọ yẹn kiri pé òun á múlé ayé sú ẹ.
Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa.
Òun á múlé ayé sú ẹ. Ṣe rí, kẹ wá wo àwọn Aries, ọmọ ọ̀ràn wọn níbẹ̀ yẹn, cultism tí ó ti fọwọ́ yẹn náà lórí, tó jẹ́ pé níta ni wọ́n ń pa wọ́n á kàn bọ́ sí street, wọ́n á dẹ̀ máa pààyàn lọ. Àwọn náà lọ lọ yọ àdá àti ọ̀bẹ ní Dubai. Ṣe é rántí àbẹ́ẹ̀rí fídíò yẹn tó lọ yọ àdá àtọ̀bẹ ní Dubai, tó bẹ̀rẹ̀ sí àní àwọn kọ̀ọ̀nà kan fẹ́ park, àwọn Indian kan fẹ́ park, ẹ dẹ̀ mú àdá, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí fi lu, ẹ fi ń break mọ́tò wọn.
Bẹ́ẹ̀ ni, mo rí.
Ah, ní Dubai wọn tí ẹ bẹ̀rù àwọn ìtọ́ bá mú Ọlọ́run ló mọ̀ bí tó wà.
Ọ̀gá.
Ìyẹn ní Dubai ṣe wá sọ pé ọ̀wọ́n fún Nigerians ní visa mọ́. Tẹ́ ẹ bá rántí ẹ̀yìn ìgbà yẹn lọ́wọ́ yẹn wà yàrá pé Nigerians ò gba visa mọ́.
Ẹ wọ́n stop láti máa fún wọn ní visa. Bẹ́ẹ̀.
Ẹ ṣé kò tó tẹ́rù bàyàn ni kẹ́ ẹ yọ àdá àtọ̀bẹ, àdá tuntun nílùú nílùú? Àwọn ọmọ ìlú mo behave bẹ́ẹ̀ náà. Ẹ̀yin tẹ́ wá jẹ́ aláàrò lásán tí wọ́n kọ́ láti ìlú yín, ẹ wá ń gbé rubbish idea, ẹ gbé wọlé wọn. Wọ́n para wọn náà, wọ́n para wọn ní Italy tọ́ ni wọ́n lọ party nítorí wọ́n ń jà sí chair. Ẹ wá mú bọ́ọ̀lù yẹn dẹ̀ ẹ̀dẹ̀ bí ó lọ swim ni o, báwọn náà lọ rí sómi tó kó tó wá kú ni o, ó ṣàkóso ni. Àwọn obìnrin wọn náà wá sọ pé cultism yẹn, òun náà ó dà pé wọ́n sọ pé òun náà ti pààyàn nílùú yẹn rí, ó ti pààyàn ní ìlú wọn tó ti wá lọ́hùn. Ọlọ́run lu ẹ́, ó gba River Nile yẹn, ó gbà kọjá, Red Sea yẹn, ó gbà kọjá, ó kú sínú ẹ̀. Ẹ tún wá débẹ̀ yẹn, ẹ wá mú ìwà burúkú yẹn, ẹ tún gbé débẹ̀. Ẹ ṣé wọ́n lórí lọ́wọ́ ṣá? Nígbà tó jẹ́ pé tó bá tàjẹ̀ sílẹ̀ ni wọ́n máa tàjẹ̀ òun náà sílẹ̀ ni. Ìyẹn lọ́nà fi ní kó débẹ̀ yẹn kó tó pa, torí ọ̀rọ̀ cultism náà ní pé ṣe bóun náà ti pààyàn nílùú wọn tẹ́lẹ̀. No, kí ni yẹn mo mi kí náà ṣe fún, kí náà ṣe fún? Kò decide pé ókè o, àwọn ọmọ babaláwo ló kọ́kọ́ kó kinní yẹn wọ̀ lọ́ lọ wọ yunifásitì tí wọ́n ń kó tó ń recruit àwọn èèyàn fẹ́ṣù. Ókè, ó wá expand nìyẹn. Ṣe bọ́mọ tó rí ẹ̀ bá pé kò ní bá wọn wọ̀. Wọ́n wá ń ṣe nǹkan kan nígbà tí Ọbásanjọ́ sọ pé death penalty nìkan máa fún wọn. Ẹ mọ̀ nǹkan tó ṣe, wọ́n á wá mú, wọ́n á rí ọmọ olówó, wọ́n á ṣàìsàn ọmọ olówó, wọ́n á wá force ọmọ olówó wọn pé ṣáídà kó máa fún wọn lówó ọ̀ kó join wọn. Ṣòye yìí, wọ́n ti mọ̀ pé tó bá mú wọn tó lówó bá gbọmọ ẹ̀ sílẹ̀, then àwọn náà máa, wọ́n máa fọ̀ wọ́n náà lẹ̀, because wọ́n mọ̀ pé àwọn àtàṣírí fọlọ́pàá, àṣírí ọlọ́pàá.
Ẹ ẹ
So ìyẹn náà ṣe ń ṣọ̀rọ̀. So ọmọ wo wá save ní yunifásitì mọ́? Kí ló dé? Àwọn yìí tó wọlé lọ́dún yìí ní ìṣẹ̀lẹ̀ ló ń bà mí fún wọn, ìṣẹ̀lẹ̀ ló ń bà mí fún wọn. Má jọ ẹni wọn o, má bá wọn ṣe kinní o, má wọ kọ́lọ̀ wọn o. Ń bára bẹ́ẹ̀tì fọ́wọn ọmọ mi ìjẹ́ra èyí tó ní bí orí lion, èyí tó ní bí orí ìbọn, èyí tó ń ṣáà ní nǹkan tó máa wà suggestive, mi ò rà fún wọn mọ́. Àwọn ọmọ bá ti sọ pé kẹ́ má rà fún wọn, wọ́n á ní kẹ́ má rà fún wọn, wọ́n á nítorí àwọn ológo wọn nìyẹn, kọ́ máa máa harass wọn.
Okay. Ẹ̀ẹ́.
Yeah. Ọmọ ń lọ yunifásitì Nàìjíríà, ẹ máa gbàdúrà mi,
Àdúrà ni o. A ní mọ́mì mi tí mọ́mì mi bá pè wọ́n báyìí, wá gbọ́, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
ẹ máa gbàdúrà mi.
Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
N tó ń lọ lóru mọ́jú ń kọ́ àbíkọ́ ọmọ lọ ṣé bí láti jọ, ṣé bí ńgbà táwa wà ní school, penthouse tá ti ń lọ kàwé, then àwọn room kan tá ti máa ń lọ kàwé ní UCH yẹn, àwọn room tó àwọn medical students máa ń lọ kàwé ní, so that a ní wà disturbed. Àfijọ́ tá a bá ní discussion la máa ń lọ jókòó ti ọmọ group tá a jọ máa ń ṣe discussion, but everybody máa wá kọ́nà kan kiri ni. Èmi àti ọmọ half-caste kan, June lájọ máa ń lọ kàwé lókè òkè òkè penthouse lókè pátápátá. Kéèyàn kan wá káyàn mọ́ bẹ́ẹ̀, kó wá pààyàn mọ́ bẹ́ẹ̀. Ìgbà yẹn à kì í bẹ̀rù ẹnì kan náà lẹ́ máa wá nínú UCH.
How are your house? Your house here?
Ẹnì kan náà lẹ́ máa wá ní UCH yẹn tẹ́ máa lọ kàwé.
I live there, but
Yeah.
Wọ́n tẹ̀ wá sọ gbogbo ẹ̀ dógún. Wọ́n sọ dógún fún wa.
Máa ṣàánú wa.
Tọmọ bá ti fẹ́ wọ school nísìnyí, ìbáàjọ́ ọmọ family gan, hypertension máa mú yín nìyẹn.
Ọlọ́run.
Hypertension máa mú yín pé kọ́ má tiẹ̀ lè ṣọmọ ọlọ́mọ léṣe, kọ́ má kàn náà ọmọ ọlọ́mọ. Kò sí innocent soul mọ́ pé kẹ́ fílẹ̀. Ọmọ kan náà ló ń wá mi ìwé fọ́nrìdè nílé ni. Ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Máa ṣàánú.
Ó dẹ̀ kúrò ní 6 o'clock toró ní lecture ní campus ní Unilag yẹn. Wọn ò rọ́mọ yẹn dè ní ilé ní ìwé pọ́nrí o. Àgbọ̀n kankan pẹ̀ o. Àbúrò àtọwọn parents ẹ̀ lọ kígbe sínú pépà. Àgbọ̀rò ọmọ yẹn.
Máa ṣàánú wa. Máa ṣàánú wa.
Àárín campus sí ilé tí ó jìnnà sí campus tọ́wọ́n tó lọ sùn sí torrent, àárín ibẹ̀ náà ti mọ́mọ yẹn tó ti kì lọ́rùn mọ́lẹ̀ tó ti pa yẹn, àbí kó jẹ́ pé àwọn kidnappers, àmọ́ tó jẹ́.
Ó dẹ̀ lè ṣeré dalẹ́ níbẹ̀ kó wò ó pé òkè.
Kò ṣeré dalẹ́, ẹni tó ti ń wá tó tọ́sẹ̀ kọ́kọ́ tó kọ́ tó máa kígbe ní ìlú pé ìbẹ̀rù ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ń lọ Nàìjíríà lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́ pé Nàìjíríà jọ̀nù bẹ̀rù ni. Ó ṣeré dalẹ́ síbẹ̀, àwọn ọ̀rẹ́ gan tó lọ sùn tí ń wà.
Máa ṣàánú wa.
Àìrí red alert gan ni, red alert gidi ni. Náà kó máa ṣàánú wa, má jẹ́ kọ́mọ wa rárìn jù.
Wàhálà pọ̀. Wàhálà pọ̀.
Wọ́n lọ ń ṣó o.
Náà má jẹ́ àṣìrìn.
Àwọn ọmọ yẹn kọjá 2,000 wọ́n ní wọ́n lọ fún Mọ́ríkàs. Ẹ mọ́ tó mọ Mọ́ríkàs wọn ni mo ṣe ó ṣe yé mi ni. Mọ́ríkàs wọn ni pé ọmọ yẹn ó lọ kọ́ ìmọ̀, ó lọ kọ́ Muslim ìmọ̀. Kò sí wípé bóyá ó ń kàwé o. Àwọn ọmọ yẹn gbogbo ọ̀nà dẹ̀ wà ní iPhone lọ́wọ́. Ń bọ́ lọ́ ti rí, ń bọ́ lọ́ ti rí iPhone tó ń lò. Obìnrin náà wọ́n kó wọn lọ bẹ́ẹ̀ o.
Ìmọ̀ owó ganan ló ń kọ́.
Ní táwọn yẹn bá dàgbà, wọn ní búchà.
Àwọn ni ace àbí arc àbí kí là ń pè ní.
Àwọn ìtọ́ lọ ń ṣe butchery nígbà tó bá Tó níṣẹ́, wọn ò ní nǹkan míì, wọn ò ní education.
Láì sú wa o. Ó sú gbogbo èèyàn báyìí. Ó sú gbogbo wa o. Ṣàánú wa o. Ẹjọ́ ìpọ̀. Ẹjọ́ wẹ́wẹ́ yìí pọ̀. Ó ti dà wá nù. Kò tí ì dà wá nù. Ẹjọ́ wẹ́wẹ́ yìí pọ̀, kọ́lọ́run Elédùmarè kó ṣàánú wa. Kó ṣàánú wa o. Kó bá wa fáwọn ọmọ wa lẹ́kọ̀ọ́. Kán dẹ̀ kọ́ ẹ̀kọ́ yẹn, kán dẹ̀ mọ̀. Tó bá fún wọn ní home training, kán jẹ́ kó home training yẹn kó wọnú agbárí wọn. Kì í ṣe mímọ̀ ń ṣe àwa yìí náà. Ṣebí inú ìlú yẹn náà bí wa sí. Ládẹ̀ nẹ́kọ̀ọ́. Kọ́lá Elédùmarè kó fún wa, kó fún àwọn gbogbo ọmọ tá a bá bí àti ìtàmọ̀ àti ìtàmọ̀, kó fún wọn lẹ́kọ̀ọ́ lé, kó fún wọn lẹ́kọ̀ọ́ òde. Ah, súyàn báyìí. Ní ọ̀fẹ́ lọ ìlú ẹ̀ kẹ́rù máa bà. Kò fẹ́ náà rẹ̀ kẹ́rù máa bà ẹ́. What's nonsense? Which type of life is that? God will help us. Only God can help. Àwa dẹ̀ là ń pè God, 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 God. Dẹ̀ máa dá sọ̀rọ̀ tó kàn wá lọ́wọ́, tó kàn wá lẹ́sẹ̀. Yẹn ló tẹ̀ máa ń dùn mí jù.
Àmọ́ ibi tán ti ń bọ̀, àmọ́ ibi tí ìyà ti ń jẹ wọ́n bọ̀. You not be say something that you don't even know about. Good night jare, my sister. Ẹ gbogbo yín ti wà ní night, àwa wà morning lù wá o. I mean, what is the time now? 11:06 in the morning. 11:06. I think First Lady, you have slept, àbí? Ó má lọ já wa sí Ṣókótó tá a mọ̀. So let us learn from what is happening now. Not only the Wunmi issue, all over the world problems. Let us learn from it. Let us learn. We need to learn a lot. And if you still have a child that has not married, you can sit her or him down, be giving him a little training. Oh, I know you are there. Okay. Let us be giving them a little training because the end has come. And the earlier you didn't train your kids, they will have training at outside. And that one is a bad one. A little learn or a little, they teach us in our home. That is what we are still using till today. Till today, that is what we are using till today. So let us teach all our kids. If you have children, let's teach them. Let us teach them for the marriage, to be their self, to defend their self with friends at work. You know, a friend told me one day, "Come and show me how you do your hair, your eyes." I said, "How did I do my eyes?" And it's true. If something is nothing to me, I'll just look you down. I say, "Oh, shoot, get out." Or if I don't want to answer, I have another eyes. I just look up and look you. But if I just trash you, my eyes will be down. From there, I look you from down up. I didn't know this lady always monitor me. Say, ah, even my husband say, "Oh, you don't see auntie face." Because there's sometimes you just say rubbish. I don't need to reply you. And there is a time to silence and there is a time to talk. When it's time to talk, say it and let it just get away. When they now hold that, that is your cup of tea. It's not mine. You get it now. So when it's time to silence, just silence. Now, let's remember Nigeria now. They really train us. So if we say they didn't train us, we are lying. Me, I'm from Ijebu. They use Ijebu train me. They use English train me. They use Yoruba train me. You know. So let us get that training that we have. Let us remember it. Let us use it. Let us use it. Because sometimes I'll just, every day, I ask I say, "I thank God for the family I'm coming from. I thank God for the family I'm coming from." I say, ah, because if you think I'm coming from the back, I will come from the front. And that is how I was taught with my father. You say, ah, next time, you have passed here today, tomorrow, go that side. I say, "Okay, sir." You know? So you have to gbọ́n nínú gbọ́n níta. You have to learn from outside and inside. Having a friends too, you have to open your eyes down. Because they too, they have their own training from their mother. And again, when you got married, another training. When you got married, another training. That one is another school. It passed the school you are coming from. It passed your mother and your father home you are coming from. Because they have, you know, each family has their problems. So don't let them put that problem on you. Me, you can't put it on me. Oh. And I'll just shut. When you enter my house, after that, what do you want to eat? I'll cook. As I cook finished, I ran away from the room outside straight. I don't want to hear what they are talking. There's some wife, they want to sit down and know what they are discussing. I don't need that discussion. I don't need it. It's when they are now going, they will say, ah, Yahweh, where is your wife? Say, ah, oh, I've got my own. Ah, why did you leave? I say, ah, no, I want to do not lie. I don't do anything. I just don't want to hear it. And from brother-in-law, sister-in-law, you will know them. You pretend to them That you will not notice their life or you will not, na lie, you go know. Just cool down. Because one day something will happen. Another one will come. Daughter, ẹ káàárọ̀, ẹ pẹ̀lẹ́ mà. Another one will just come and talk. You just say, eh, you have marked that one. You can understand that, ah, this is it. And another one will come and gossip with you. You just hold it. Another one too will come, you just hold it. You now be compare them to yourself. Ẹ káàárọ̀, yes ma, ẹ káàárọ̀ ma. You now be compare them, compare them. You know the one you stand with. You know the one you will not stand with. You know the one you will talk with. That is it. But if you didn't cool down, you want to, in Yoruba land, they said if you marry, you marry in-law, not your husband. Some families not like that, oh. I'm telling you this. Some families not like that. It's better you marry your husband. You still do with them too. But first marry your husband. Because your husband will say, who brought you home? And it's him. You can't know my family more than me. That is why he will tell you. So it's better you check yourself. Because there's some family, they want to come to you and do pepper there. Ah, ah, oh, oh, ee, ee, eh, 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 eh. They'll be telling you the past stories of their family. Don't listen. Use something to cover it up. Say, ah, okay, just use something. Don't listen. Don't listen to it, the story. Because the more they tell you the story of their family, you are using one eyes to look this one, to look this one, because you have already heard the story. And that story is not like that. The story is not going like that. So when you marry, keep quiet, be calm. This way I'm talking self. My husband family say, who is talking? I don't talk. I'll just keep quiet. I'll be looking. They thought I'm mumu. I'm not mumu. I'm just learning. I'm getting them, getting them, getting them. Where I'm supposed to talk, I'll just keep quiet. I'll just be looking. Ah, sorry now. I say, hey, I'll do like mumu. I'm not mumu. I talk. But when you go to your husband's house, you just do like mumu till you will cage them finished. Till you will cage them finished. But if this one talk, you want to talk. This one talk, ah, they say, Omo Ashani. She doesn't have respect. And you have respect, but you are just trying to feel yourself. Don't feel yourself. Don't. Be with them. When they say ho, you say, hey, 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 hey. When they say, hey, say, hey, hey, hey. Now they will not know where to put you. But when they say ho, you say, hey, ah, B, C, D. They cage you in one place. And that one will now go to another one, say, ah, go to that my brother wife. She talk too much. Now another one will not come to your house, start talking, ah, how are you? My brother said he was here. Yeah, yeah, ah, Benny, they came. Hey, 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 hey. You better know yourself. Know yourself. Know yourself. And when the family is coming too much, you can talk to your husband. Say, me, ni come out, wow. I didn't say they should not come, but let's think twice. We can go and rent house for them, or this or that. Something happened. And I discussed it with my mom. My mom said, ah, rárá o. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ kí ah, náà ṣe tó tọ́ man is true. You understand? Let's vigilant. Let's open our eyes down. No brother-in-law very well, no sister-in-law. Don't just open your door for anybody. You can't even predict what I can do. Because me, I'm like a UPN and NPN olden days. I'm UPN, I'm NPN. When you think you will mean yes, I'll say, eh, na lie. When you think you will mean no, I'll just say, ah, ṣé bẹ́ẹ̀ ni, na lie. When I go inside, my husband say, ah, why? I say, ah, no, this, ah, this, ah. So, ah, okay. Because you see this husband, they don't have brain. They have brain. You know, their own mentality is different from we. It's so different, total different from us. And two of us are coming from different background. So we have to let it balance, not balance, balance. You check it together, left and right, left and right, till you will now stand. That's how it works. If not so, today fighting, tomorrow fighting, tomorrow fight. No, doesn't make sense. If you are going for marriage, cool down. My mother-in-law love me. No love, oh, don't deceive yourself. Father-in-law love me. No love, don't deceive yourself.
My brother-in-law love me. No love, don't deceive yourself. Just be in middle. Be in a middle. Yes, no. Yes, no. Yes, no. Be there till you study everybody. When you study the you now know that, ah, I can go with this one. But still, you can go with that one. Doesn't mean you have to be telling the person everything that happened in your room. No, close it. Close it. Even to your parents, there's few you can talk. Close some. Because when you get problems, they will be using that eyes to look your husband. And you guys have solved the problem. But your mom and your dad will still say, ah, or which husband ọkọ òṣìwò nìyẹn? Kí ni kan say, ah, daddy kò rí bẹ́ẹ̀. We have finished it. You say, kí lẹ̀ ń finish? Or they near this and this. So please, let us try to train our girls now. I don't have girls again. They have married, but still, the one that still have, be calling them down. How to behave with family husband, how to do. That is why you see olden days, after, is it 80 something? Then me and my husband, me and my husband, me and my husband. It work, but it doesn't work some area. Me and my husband, it work, but not all. Because if your family husband are somebody that they love your husband most, it doesn't work. It's either they will separate you. Before your eyes open, the marriage is gone. Leave your husband. Let him do whatever he wants to do to his family. That is your call. That is their cup of tea. It's not yours. Try to make yourself stand. Work and have your change in your pocket. So if he's spending his money, that is none of my business. So far, I has paid the rent, or we are eating in the house. If you didn't drop money, cook and eat with your kids. Cook and eat. Give him, and God will bless you. But that you want to, don't give your mother money, don't give your father money. Are you the one that delivered your husband? Is it your father's child or your mother's child? You stand by yourself. Have your money in your pocket. Be yourself. Stand. Stand. And if your son or your daughter bring problem of their marriage, don't do pasha that, ah, I will support my son. No. I will support my daughter. No. Make it round. Just try to finish that thing. Ah, okay, is that so? Okay. Don't do like this. Let's do it like this. Ah, mommy. No, no, no. It's not like that. Because of what? You want good home for your daughter or your son. If it's money problem, if you have the money, just okay, fine. It's okay. Is that that? Okay. Yeah, take, go and support it. If it's anything, try to sort it little. Don't follow your, it's my daughter. Ah, oh, e, ooh. It's my son. Ah, oh, e. Mm-mm. Put it in the table. Sit with it and just say, okay, fine. This is how we do it. Sorry for this side. You sorry for this side. Settle it. Let it go. Tomorrow, say, ah, I will not go and tell your mommy, because if I tell your mommy, he will even side you. Na lie. If I is inside you. No, don't do that. Don't side your son or your daughter. Put it, do it your in-law like yours. Your in-law, do it like your own baby. Don't take them like, we went to marry them. No, we are one family now. That's how your kids can enjoy their home. Your son too can enjoy. If not so, you are under the fire. Let's learn. We are learning every day. No one is perfect. We are learning every blessed day. Learning. It's not easy. Marriage is not an easy thing. No. Let's face reality. But at the same time, it's the things we can learn. It's not easy. Oh, ah, shit. But let's learn. Let's learn. We have a lot of single mother all over the world. All over the world. We have it. And we still have some that I have a friend that three of his kids, they are doctors. Three. And one is a lawyer. And she's the only one that trained them. Okay, look at it. Look at that. She suffered a lot, but now she's enjoying. She's a military. And she too, she's a medical doctor. People face it. It's not today we are facing this mess. It's not today. It's not yesterday. It's not. It has started long years. But because why that is not coming? Because there's no social media.
Only Boromiro. You will see it on things are happening in Nigeria. You can see it on Boromiro. Kola Wole Olawuyi or something. That is all what they are taught then. Because when you see some family on Boromiro, you will be crying for them. Their father will marry like 3, 4 wives, fighting because of 10 houses, 10 rooms. They will bring themselves there, fighting on Boromiro. Is it NTA? I don't remember. Kolawole Olawuyi too. The same stories. The same stories we heard from there. So this thing happened. Let us just stand ourselves, be yourself, try to make yourself happy, work and train your baby. NTA, thank you, ma. NTA, it happened, all these things, long years, this thing is happening. Every Saturday, is it Saturday or Sunday, we always sit down and hear that stories. Ah, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ Boromiro. We will sit down. You see the family, they will come. My father this, my mother-in-law this, I'm the first wife, I'm the second wife, he kill this one, he do this. Stories. But then life is still good. Not like this worst one. Jensen kids now. When Kolawole Olawuyi or something started too, this story too. Is this story too? This marriage, winch, no winch, wizard, no wizard, the same stories. My stepmother took all over the thing, this happened, this, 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 this. He doesn't want the wife to stay in the house. He doesn't want the kids to stay. It is the same story we are facing now. So let's just, my own is know yourself. Stand. Have good job in your hand. Even now to sell guguru and epa, just have it. So that is how you can stand. I don't believe in my mother-in-law must give. Give you what? My father-in-law must bring money. Be which money? My husband must draw. He must drop, but what of it if he doesn't have? What can you do? If she doesn't have, what can you do? So let us train all our kids. Any 10 cent they drop, cook that 10 cent for them. If your in-law come, greet them normal, talk to them normal. Ah, ma, what can I give you? Give them. When they came, they saw something they like. Ah, ask your brother, it's not me. Even though if it's you that bought it. Ah, it's not me. Don't say, ah, I'm the one that bought it, so you can't take it. Eh, eh. Remove it. Ah, your brother, I don't know. Your brother will talk. We just wait for your brother. Let him come. Finished. You have killed that thing there. But you want to say everything. You want to be talk, talk. Ah, you want to be on top. Madam on top. Doesn't want it. Let's check ourselves. We are facing things have been happening long years. I just even remember that Boromiro now. Boromiro. Ah, oríṣiríṣi story. Different story on stories. Different story on story. The father that will go and marry three wives and marry another one corner. Those wife in the house will not Wahala, Nigeria. Eh? The one in the house will not know the one outside. It's the day of the burial now. They'll bring the pikin come. So yeah, omode. Oh yeah. Let's see. They'll not be fighting. Eh, we can't get property here. No, it's only us. We don't know him. Hey, hey, hey. And are they even doing DNA? No DNA then. No DNA then. No DNA then. Training is the most important things. Let's train our kids, both boys, both girls. Don't say, ah, you are a boy, you can't cook. They must cook by force, by fire. You must know how to cook. What of if your wife went for labor? Who gonna cook for you? You want your enemy to bring the food for you. So let's learn. We learn every day. Because this thing we are facing now, it's a mess. So seeing ourselves for going to two years now on one stupid topic where there's no genuine reasons, no genuine answer. We are not cha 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 po, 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 this one we call ah yeah yeah oh, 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 e, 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 ah. You guys doesn't tired. I think we went to abroad to learn something better than where we are coming from. So is it what we learned there? How to insult people, how to manipulate something that is not done? Is that what we learn?
I thank God that I'm in this area. I always said it. Let us check ourselves. Train your baby. Let's train. Thank you, my first lady. Thank you, my sister. First lady. No dey. Ah, no duty more. There's no more shame. So duty. Sọpọlọ mọ́. Eh? Before we learn, I think early 80, we have a technology school. I think so. Yeah, early 80. Can't they be going there to learn something? And now, don't let all your kids just face study, study, study. Let them learn hand working. Anything they can, their spirit go with. Anything. Don't force them to learn sewing when they want to go for hairdressing. Don't force them. Let them learn what they want by themselves. And it's working. It's working for everybody now. You can see a lot of boys. There's a guy I saw yesterday. He's making shoe. Nice, with good leather. With a good leather. Make nice design. All this foreign design. Yeah, I said, wow, wow. Let us be seeing that. I will order. So we can order from him. We can go more, but better than that. We don't need foreign manufacturing again. We can establish ourselves. Look at China. They are making everything by themselves. Can't we too do that? Let's learn something. In this country, they do copy things and they are wearing it. When you go to the market or store, okay, now we are going to spring. This March, April, May. When you go back there in May or April, middle April, my sister, if you don't buy those things now, it's gone. If you not ask, they say, I know, we will check for another store for you. Can't we too start from something? Don't let us depend on the president. Let's start our life. It's not an easy thing, but let us just make it easy for us. You remember before we are selling ice water. I don't know if you met it. Me, I know it's in 70s, early 70s. It's ice water, ice water. You go and buy from beer parlor. It's beer parlor people that sold it. You say, I'm a ice water. I want to buy ice water. After it turned to pure water. I didn't know somebody that bring that brain. Say, ah, let's do it like this. After pure water, bottled water. Oh, yeah. Is it not selling? All over the world, did they not have bottled water? So we can start something from somewhere. We can still think of different things. Now, okay, if I do this. Okay, look at this bakery bread. See somebody that's selling cloth that still has bread and still have bakery. Still selling bread. That is how we can make it. That is how it's done. You can't do one business. You want to make money. No. Look Dangote. Selling oil, selling sugar, cement, biscuits, anything. He make money. He make money. So that is how we can make it. That is how we can make it. Not until government, government, this, this. No, we too can start something by ourselves. I know it's not an easy. Even Nigeria is even better. Nigeria can go and borrow Napo money. In abroad, can you just enter bank and say, borrow me money? Who go borrow you? If you didn't have good job or good real incoming, where are you going to see the money to borrow? You get it now. So let us make our country too to be something. You can establish somebody with 200,000. Tomorrow he will not borrow from you. You can look for another person, say, okay, and what do you want? Yeah, take, start something. That is how we are going there too. Not until when We are waiting for governor, president to look at the packaging food people are doing now. And abroad people, we are the one buying it. They will do okporoko, crayfish, ogbono. They package very well. It's clean. That's why we are buying it. If not, so you will not buy it. So let us try to make things better than destroy the country. It's not an easy. The thing I've spoiled for over many years, 40, 50 years. Is that the person that come today will now come and clean it up? No, it doesn't work. It's all of us. In abroad now, when you eat finish in your car, do you trash the paper on the road? No. You kept it inside your car. In Nigeria now, when they drink, they trash it. And when the government starts picking them, is we to abroad say, what happened? Why are they doing that? In abroad, do you trash your paper? When one is saying A, the other one will be saying B. Are we in the right place? We are not in the right place. Let us make it easy. Let us make it happen. What you want is what you got. What you plant is what you have. You can't plant onion. You are expecting yam. It doesn't work. If you plant yam, you got yam. If you plant banana, you make banana. But if we spoil home because we are in abroad, okay now, you still have family there. Remember, you spoil it. Some will come, we swear, ah, that Nigeria, it will be better in Jesus' name. Ah, I turn it back. Oh. You'll be swear, swear. Remember your family is still there. And that Nigeria is still in your blood because you are Nigerian. No matter how legacy citizen you be, you are still a Nigerian. And that Nigeria that make you be where you are today. Because if you are a real citizen of America, you just be waiting for you my right, my right. So let us think twice. Let us train our kids. Ah, my kids will never go to Nigeria. Who told you that? Who told you that? The kids now, I saw one video. It is year before, not this year. It's like year before. The boys, they are about five. They say, ah, they are speaking Yoruba by force. Níbo ló ń lọ? Mo fẹ́ lọ sí Èkó. Kíní kan. My name is kíní kan, kíní kan. I want to, mo fẹ́ lọ. They can't speak the Yoruba very well. Mo fẹ́ visit Nigeria. You know, you have told them that, ah, it's not good, it's not good. They can't go. They can't go where we are deceiving ourselves. When they try to visit VI, ah, they tell you we are coming next summer because it's man, no problems. You just free yourself. You know, they go to jump, they enjoy themselves, they eat oríṣiríṣi different foods. But we now, we capitalize that Nigeria is not good, Nigeria is not good. I have a brother-in-law. The kids came when he died. After now, you just see the video. They're in VI. You just see the video. They're in VI. When you text them, you are in Lagos. They say, yeah, I'm in VI. Okay, will you visit? No, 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 no. I just came to enjoy myself in Banana Island. Can you see? Then we swim. And we say, ah, my pikin, they'll not visit Nigeria. Who told you that? Better train them very well. Let them learn your language in case something want to happen. They can quickly run. Even though they are not speaking it, let them understand it. That is all I always said. If they cannot speak it, let them don't know orí òpin orí òdà olóṣìwèrè olè kíní kan. All those insults, let them know. It's so easy. Any country, we always learn the bad one. Fuck you, sick you, you know. Bulala. A lot of insult things you learn. So let them understand it. You may say they will not like them. They may not go to your village, but you see that Lagos, forget it. All those houses they are building there, they are calling 80 million. Who's buying it? Am I the one buying it? Is it Nigeria? It's abroad people buying it. It's abroad people. Say, oh, mommy, I'm this, my kids will be coming for visiting. And they are going. Forget it. Let's face reality. When they taste it, okay, look at it. America that came to South Korea, they don't want to go back. I say, oh, it's like I should just stay here. It's peaceful. No noise. And no noise. 333, no noise. No fighting. No this. You can't touch somebody. Oh, voila.
Ti gbé owó tán. So that is how life supposed to be. That is how life supposed to be. You can't say, "Ah, my kids, ṣé the pikin wey I born for overseas, ọmọ tí mo bí nílùú òyìnbó, ah, wọn lè lọ o. Kí ló fẹ́ lọ ṣe? Kí ló fẹ́ lọ ṣe?" But who told you that? Forget it. They may not go to your Abúlé Ìjẹ̀ṣà tó ti wá o, but immediately they visit there's a Port Harcourt or where, another state, Abuja. When they landed in Abuja too, ah, see that Abuja, hey, Abuja, Abuja. I say, "What is in Abuja sef? I have been in Abuja." They're crazy of it. Abuja and Lagos. Ah, I'll be telling you, I want to go. Any holiday now, all those boys, they carry themselves go there. So when you didn't train them, you didn't teach them a little, little Yoruba, because they know they hear English. Even your home language, if you have your home language, they talk to them. If you have home language, they talk small, small. They talk am small, small. If na Ondo, they rap am, make them dey hear. If na Ijebu, they rap am, make them dey hear. Speak Lagos, speak gbogbo ẹ̀ fún wọn. Broken, speak it for them. Because you may say they are not going, and they are going. They are still going there. Believe me, they are still going. I have a lot of brother-in-laws. Their kids is before you see the video, they are in Lagos. "Where are you?" "I'm in Abuja." Uh-uh. Dele, you say, "Ah, uncle, no, no problem. Be careful." Say, "No, no, no, no problem." And they have never even visit home. They're over 36 now. Before their father, because they are together there before the father came home. Now they are going like water. They are going there like water. So let's train our children your home language, your body language, the senses, how to defend themselves when problem comes, how to talk to elderly person, how to talk to younger person, how to solve the problem if things went wrong between them, even between your kids, among of the brothers, sisters, how to talk, how to defend themselves. Me, if you want to even kill my brother, I will first even say it's true before I say nǹkan tẹ́ ṣe náà ò dẹ̀ dá o. But we still side ourselves, even though na police station. You won't kill us like we tell you, kò rí bẹ́ẹ̀ o. Are you sure? Yes. We be shouting. But when we go home, we talk good talk to ourselves. That, ah, like this, like that too. That's how it work. Please. Korea, South Africa say assembly, please. Korea say Bianeyo, please. Please. Let us learn something from this problem we are seeing outside now. Let us learn. We are learning every day. No one is perfect. I'm not perfect. You are not perfect. But for the kids, we are learning every day. Anything that is happening now, we are learning every day. We are learning. May God help all of us. Train your kids. They speak your language. Speak and make them they hear. Even though they no reply you, they speak am. Ngbati, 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 ngbati. Na im we dey talk am. Talk am.